Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ọmọlúwàbí dé o, oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Wọ́n máa ṣe kò fàyọ̀ o.
Oníbodè.
Pé lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran àgbò wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́mọdé ò làwọn bàbá rẹ̀ ní kọ́ perí. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ, ìtàn yàtọ̀ sáà lọ. Ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀ gba tọ́gẹ̀dẹ̀ jọ rókò tí pàǹsẹ̀kẹ́ pariwo ẹ̀bọ bẹ́tù bọ̀n ò bá gbà á dájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba, lóyè lóyè, orí adé ọ̀rùn lẹ̀kẹ̀, gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọn báṣẹ́ lọ, ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bala ikú ìpẹ́ta lójú wọn wọn fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀. Ọlọ́run lọ́rùn ọ kì í ṣe ìyàn rárá. Láàjì Abbas tiwa ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo kó o módò délé onídodo kó o ra dòdò padà wá wá kólódó. Wọ́n ṣe bólódò níbèrè iye odó tó todó fónídodo àtodó àti dòdò wọ́n ń bẹ nílé onídòdó nídò. Akíkanjú ọmọlúàbí dé òdodo tán lẹ́ẹ̀ máa ń gbọ́.
Tóò, mo tún ń kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ètò kan tó ṣe pé káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti ń pẹ̀ǹgbẹ́ rẹ̀. Ètò tó ń kọ́ wa nípa ìtàn àti àṣà wa, tó sì ń kọ́ wa nípa ìgbé ayé àlàáfíà láwùjọ àwa ẹlẹ́sìn ní ilẹ̀ òtù. Ètò kan tó ṣe wípé ilé ẹ̀kọ́ ni fẹ́ni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, ilé ọgbọ́n ni fẹ́ni tí bá ń wá ọgbọ́n, ilé ìmọ̀ ni fẹ́ni tí bá ń wá ìmọ̀, ilé òye ni fún ẹni tí bá ń wá òye. Agbo kan wá ní o tó ń so gbogbo ọmọ Yorùbá pọ̀ káàkiri àgbáyé. Mo kí wa kú àbọ̀. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo èèyàn alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ní ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ní àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá aṣọ wa pé bóò ní ọgbọ́n àti iṣẹ́ àwọn bàbá wa, bóò ní ò sí ní parẹ́, bóò ní ohun àjogúnbá wa, bóò ní ò sí ní wọ̀kùn. Mo dúpẹ́, mo mọ̀ lórí bí ẹ ṣe ń ṣe àtìlẹyìn yín ní ọlọ́kan ọ̀jọ̀kan fún ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, Olóyè Lájí Abbas. Mo dúpẹ́ gidi gan ni. Torí àsìkò ní a rí i pé táwẹ̀ bá ti dé báyìí, dípò kí a kọ́ wa ní bá ṣe wà lìjánà, oríṣiríṣi nǹkan la máa mú wá. Tó ṣe pé a ṣàfẹ́ ju nǹkan lẹ̀ pé mo ju nǹkan lẹ̀, débi pé àwọn míì náà tó ń kásá rẹ̀ pé ah, mo jùúlẹ̀, èwo lẹ dá, èwo lẹ ṣe kankan láti gbọ́. A lè fajá jẹ sàárì ti wá, a lè fi ajá sílé yá ti wá, a lè jajá, a lè ṣe gbogbo ẹ̀. Obìnrin tí bá ń ṣe nǹkan oṣù tí gbogbo tí ò rújú káàkiri gbogbo àgbáyé pé kò gbọ́dọ̀ gba àwẹ̀, ayọ̀ǹda àwẹ̀ fún lásìkò ìgbà náà, ayọ̀ǹda àrùn fún lásìkò ìgbà náà. Wọ́n tó ti ní obìnrin tí ń ṣe nǹkan oṣù lè gba àwẹ̀. Kódà wọ́n bá yá nísìnyí, wọ́n lóbìnrin tí ń ṣe nǹkan oṣù gan lè kírun. Débi wípé gbogbo nǹkan tí ò ní ìtumọ̀, tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìdàgbàsókè àwùjọ àbínú ẹ̀sìn gan, tí ò ní nǹkan kan ṣe, á ṣàmú wá. Èyí tó wá burú jù ni wípé ká wá kúò lójúpọ̀nà tí wọ́n mọ̀ wá mọ̀, ká wá bọ́ bí n tá a mọ̀, àbí ká fẹ́ máa dọwọ́ bo òdodo lójú.
Torí pé à ń wá àtìlẹ́yìn àwọn kan. Ilé wa jẹ́ nǹkan tó pọ̀ púpọ̀ jù. Ní ìgbà tí àwẹ̀ ń bọ̀, ẹ rí i pé mo ṣe kìlọ̀ pé àwẹ̀ ní ń bọ̀ yìí o, ẹ jẹ́ á gbádùn o, ẹ bá wa ṣe wáàsí bá ṣe wà lìjẹ́ náà ni o, báyé wo ṣe dáa tọrùn wa ó sunwọ̀n ìní ẹ bá wa ṣe o. Mo sọ, àmọ́ wọn ò gbọ́, èmi sì mọ̀ pé wọn ò ní gbọ́, torí pé lónìí là ó wí ohun tó ń gbé fúkẹ̀fúkẹ̀ nínú wọn, lónìí ni wọ́n wí. A bẹ̀rẹ̀ àwẹ̀, ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ wọ́n ti gbé ọ̀rọ̀ tó lè dalẹ̀ Yorùbá rú wá. Ó ṣe ọ̀rọ̀ mufti kò ṣe mufti nílẹ̀ Yorùbá tí àáfàá wa Mudiru Markaz tí wọ́n kéde Sheikh Abdulrasaq Abdulrasis Ìṣọ̀lá gẹ́gẹ́ bí mufti àgbà nílẹ̀ Yorùbá, léyìí tí èyí ṣe wípé gbogbo rọ́bìtà ti fọwọ́ sí i. Ìbàdàn ní headquarter rọ́bìtà wà, Chief Imam Ìbàdàn bẹ kò fọwọ́ sí i. Ẹni tó jó lórí gbogbo rọ́bìtà, president general wọn, bàbá wa ìmáàmù àgbà Adó Èkìtì ni, láwọn ètò tá a ti ní nílẹ̀ tí wọ́n fọwọ́ sí i. Ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, sábà bí Olúwo ti dé, táwọn ọmọ tí ń bẹ ńlẹ̀ táwọn lọ tẹ́tí, everybody ń pariwo ńgbà náà, mò ń pariwo táwọn lọ tẹ́rí sí i, tí àwọn tó yẹ kí wọ́n sòdodo ọ̀rọ̀, pàápàá ibi tó dùn mí jù, ilé bàbá wa bá kíní wo ni. Bàbá wa bá kíní wo èsì àáfàá kékeré ńlẹ̀ Yorùbá. Tí wọ́n bá ń sọ̀tà àwọn àáfàá nílẹ̀ Yorùbá, tí wọn ò bá dákọ̀ bàbá wa bá kí Ìwó mọ̀, ìtàn àáfàá ò tí ì pé. Ṣùgbọ́n ẹ̀rí ìgbà tọ́rọ̀ ń lọ, táwọn kan fẹnu àbùkù kan bàbá wa bá kí wò, kò yẹ kó jọ yín lójú. Wọ́n fẹnu àbùkù kan bàbá wa Aláàjì àgbà nílọrin náà, ṣé Kamalidin ṣòṣe ní ọ̀wá jọ mí lójú, ṣé ní ọjọ́ mi lójú, ṣèbí gbogbo sáwọn ọ́díò ṣó ṣe é gbọ́. So kí lẹ fẹ́ kó jọ, kí lẹ fẹ́ kó jọjú ń bẹ̀? Gbogbo àwọn tó jẹ́ ìkàn nínú àwọn ọmọ kí o bàbá mi tá a bá ti ṣe tèmi náà ni pé kí n máa lẹ̀ wọ́n ló kọ bú. A gbé wá síta, a máa búra wa, a máa sọ yìí ní ọ̀wá jọ wá lójú. Ẹni tí ó ní kéèyàn dákọ ọmọ kí o bàbá wa bá kí Ìwó àbí bàbá wa ń lé amí, àwọn ọmọ kí o bàbá wa tó hàn náà ń kọ́ èwo la àbájá nígbà òde ọ̀rọ̀ pa àlè dá màláìkà, àlè dá màláìkà, tèmi ńlá tún bẹ̀rẹ̀ sí ní ta sí dáàrú dáwà nísọlọ̀. Kí wàá ní kí ní ẹjọ́ mi lójú? Ṣùgbọ́n àwọn náà mọ̀ mọ́ ẹ rí i pé oníṣègùn mẹ́rin tó lè fògé ẹ̀ ṣàwádànù, ẹ rí i pé wọ́n ra pé Ìbàdàn lẹ̀, ẹ̀ bá tiẹ̀ ta sí ẹ̀ bá ní ọ̀sá àfa Ìbàdàn náà yìí pé ká máa dákọ̀ àwọn àfa Ìbàdàn, ẹ wàá gbọ́ ìtàn tẹ́ ẹ̀ gbọ́ rí. Ìbàdàn ìbọn ibi tí wọ́n lọ ni pé Ìbàdàn níyà mi lẹ́nu rẹ̀ Àjàdí, èyí mi ṣe kí ni, èyí mi ká ó bẹ́tà báwọn ọ̀dà báwọn. Kò sí àáfàá kan nílẹ̀ Yorùbá tí wọ́n wá ràn lọ́wọ́ ara wọn bí gbogbo ṣẹ̀ṣẹ̀ inú, pàápàá lọ́dọ̀ àwọn àáfàá. Kẹ́nìkan wá ní bí bàbá wa ṣe ká dámọ̀ ṣe rí wọn o, àwọn nìkan hàn èyí tí ó jìnnà nígbà àwọn sa nǹkan bí ẹ fi nǹkan irú tí wọ́n ṣe fún bàbá wa Mùdírù Mọ́ríkà sẹ́dẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó súnmọ́ mi wọ́n mọ̀ ọ̀rọ̀ ọ̀tàn ilé mi àti wọ́n jọ ń fà. Kò sí wàásí tèmi ń gbọ́ o, bí mo Mọ́ríkà sì mò ń gbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀tàn lájọ́ ń fà. Irú tí wọ́n ṣe fún Mùdírù kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tí wọ́n fojú bàbá Sheikh Ádámù rí ńkọ́. Ìkórìíra ọ̀tá àwọn jogún ẹ̀ ni. Ṣùgbọ́n kì í wá ṣe àwọn tó wá jẹ́ ọ̀rẹ́ bàbá èèyàn láwa máa ta ọfà lù. Nígbà wọn sa nǹkan sẹ́rọ̀ ni, ẹ sì lè jáde kẹ́ẹ́dẹ́rọ́ ni tí wọ́n sa nǹkan tí bàbá wa Sheikh Ádámù tí wọ́n wá ṣàdúà, wọ́n ní wọ́n lọ fi ọwọ́ ń bọ àwọn àáfàá mẹ́rin àbí márùn kọ́. Ẹ dákun, ẹ bá nírọ́ ni o, kí wọ́n sì wá dákun àwọn àáfàá náà bí wọn ò bá gbọ́wọ́ ń débàdàn náà. Àwọn àáfàá ń bùkátà, wọn wà ràn lọ́wọ́ ara wọn, aláṣìíríjọ ni wọ́n. Torí pé ńgbà tí Islam ń pilẹ̀, Àáfàá tí ó ṣe wáàsí yóò múra. Táwọn kan bá ń pariwo ẹkó kìíní kan dànù, ẹkó kìíní kan, ibi tá a ti báyé lónìí ni. Àwọn tí wọ́n fẹ́ jíṣẹ́ fún gan ọ̀gbádùn. Wèrè la fi ń wo wèrè wọ́n jọ ń ṣe ńgbà náà. Wèrè la fi ń wo wèrè ni. Ṣèbí mọ́sọ tí àáfàá nínú ilé tiwa tó lọ ṣe wáàsí lóko kan tó pọ̀ jẹ́ tó wọ̀nyí á ti ń gbé wálé. Nígbà wọ́n sì jiná wọ́n dá padà. Bàbá tó ṣẹlẹ̀ ẹ̀hẹ́n ọmọ mẹ́ta là níwọ̀ yìí lóòótọ́. Ṣùgbọ́n ìgbà tí ìta máa ń sọnù pé tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀ ká máa ro ọ̀la. Mo máa ń sọ pé mo fi ìtàn rí àná, mo fi ìtàn rónìí, mo sì ń fi ìtàn wo ibi tọ́la ń lọ. Nígbà tí kábíyèsí bàbá wo Olúwo tilẹ̀ wò tí wọ́n ń fún ẹnìkan nínú ìwó náà ní mufti ilẹ̀ Yorùbá, wàsíìrì ilẹ̀ Yorùbá, tí gbogbo wa mọ̀ pé kọ̀tọ̀nà, torí pé nínú àwọn àáfàá àgbà nílẹ̀ Yorùbá ni bàbá wa Bákíníwó wà, tí wọ́n sì sapá wọn fún dàgbàsókè ilẹ̀ Yorùbá. Ẹni tí ọmọ Bákíwò gbó kọ Bákíwò rí, kéèyàn wá bẹ́ẹ̀ pé àáfàá wo ni olùkọ́ àgbà, ọmọ tí wọ́n ń pè lólù, kí wọ́n tó káwọn àáfàá tó máa pè yẹn lólùkọ́ àgbà, wọn ọmọ tí wọ́n ń sọ. Àáfàá àgbà ń bẹ, olùkọ́ àgbà ń bẹ, ṣùgbọ́n ká máa wá máa parọ́, ká máa fẹnu ṣáátà. Tẹ́ bá ṣe pé èèyàn lè fẹ́ sọ, á sọ ìtàn tí ó yẹ ká sọ o. Nígbà tí àáfàá wọ́ wá wí, ẹni tí ò tí ì mọ̀tàn lu rẹ̀ òpìtẹ̀ nínú o, tí ò tí ì mọ̀tàn lu rẹ̀ tán tó fẹ́ pàtàn lọrin, ọ̀dà èmi ti pa ìtàn lọrin, ẹ̀yin ẹ jáde wẹ̀ wá pàtàn Ìbàdàn. Ìjọ tí mo sì ti pa ìtàn Ìbàdàn, several times mo ti ń pa ìtàn Ìbàdàn. Nígbà tí bàbá wo Olúbàdàn gbéṣẹ̀, mo tún sọ nípa ìlànà oyè ilẹ̀ Ìbàdàn. Nígbà bàbá wo Olúbàdàn ọ̀jẹ̀, mo tún sọ, ààrẹ nìkan kan jáde wá takò mí. Ọ̀ya gbogbo dọ́tà yìí ti ń sọ ìtàn lọ́ni làwọn èèyàn ń jáde takò yín pé rọ́lẹ̀ ń pa, àlọ́lẹ̀ ń pa. Tèmi náà sì jáde ta tó mú tí a Sheikh Adam wá. Àmọ́ inú mi dùn, Sheikh Habib ní kì í sọ̀rọ̀ èébú o, ọ̀rọ̀ ọ̀tàn ni. Ẹ rí i pé àwọn náà mọ̀ àṣẹ ara fáǹsì mi náà, gbẹ̀mí náà ṣe jẹ́ fáǹsì Sheikh Habib, àsáwọn náà mọ̀ wò tán mi. Fáǹsì mi ni Sheikh Habib náà. Ẹ̀yọ́ ọmọ yìí dà, ẹ̀kọ́ kan máa wọn fáǹsì wa, ẹ̀kọ́ kan máa wọn fáǹsì wa. Àwọn náà ń wò tán wa dáadáa, torí pé wọ́n mọ̀ pé nìbàdàn kó tó di pa fìyàn jẹ́ àárẹ̀ òpìtàn Ìbàdàn, àwọn oyè kan ń bẹ àìfowó dù. Testing microphone sì bẹ́ngbà mo jàre òpìtàn pé sótó gbé, sótó gbé. Ìyìn jiyàn páwọn tó mọ̀ jù mí lọ ń bẹ, ṣùgbọ́n ká láyà nípa àtàn Ọlọ́run fún mi, ká sì lè ṣèwádìí Ọlọ́run fún mi, kọ́rọ̀ ó sì tètè yé èèyàn Ọlọ́run fún mi. Ẹ̀bùn Ọlọ́run ọba ni. Ẹni pé gbà wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ pé nínú tí wọ́n kọ́ ṣe, tí wọ́n bá ń pe àwọn òpìtàn, wọn ò ní pèsè kọ́ dá sọ̀rọ̀. Àmọ́ ńgbà mo mọ̀ pé kò yé wọn, mo wá ńgbà mo wá ṣàwọn àlàyé kan, ọwọ́ wálẹ̀ lára wọn. Lẹ́wọ́ aláwọ̀ fún mi lásàmẹ́ǹtì. Bẹ́ẹ̀ ni iṣẹ́ mi náà nu, kẹ́ ẹ mọ́ gbà sàmẹ́ǹtì wá, kẹ́ ẹ mọ́ gbé wádìí wá, ká mọ́ bá yín ṣe. Ẹni tí ọmọ tàn gbé wá, á bọ̀ ṣe. Ẹni tí ìtàn òye gbé wá, a ò bọ̀ ṣe. Ẹni tí ìtàn ń sá lọ ní agboolé wọn gbé wá, a ò bọ̀ ṣe. Ẹni tí ìtàn wọn ń parẹ́ lọ gbé wá, a ò bọ̀ ṣe. Ẹni tí ń dà lọ́pọ̀ mọ́tàn gbé wá, a ò bọ̀ ṣe. Ẹ tún gbéṣẹ́ fún wa náà, abẹ́yìn náà ṣe. Ìjọ mo ti wá bẹ̀rẹ̀, ọmọ àlè ọ̀rọ̀ jáde lẹ́nu mi rí, ọ̀rọ̀ tí ò bá lẹ́rìí. Ẹ rí nígbà wọn ń ṣe kínní, àwọn tó sì wà ń bẹ̀ náà iná ẹ̀ ni pé Ọlọ́run nínú àlùkùránì, Ọlọ́run ó bí ọ. Nígbà wọn sọ pé wọ́n ní iná lòpìtàn fi sọ pé bàbá wa Bákìwò àbí bàbá wa ńlẹ̀ amíni, pé ibi tí wọ́n ní tíráàdé, tí wọ́n kọ tíráàdé, ìkan mu gbogbo ẹ̀ tán. À ń sọ̀rọ̀ aṣọ, wọ́n ń sọ̀rọ̀ tíra sọ papọ̀ lóde wá kọ́ tiẹ̀ tí mo fi gbé ta lóru àná lójú òní. Ẹ wo irọ́ tó dìde àáfàá ń pa. Àwa lè gbà pé àsìgbọ́ ń bẹ ń bẹ, wọn ò gbọ́n tá a wí. Prógámù sì ń bẹ.
Ní online, ó ń bẹ lórí Facebook, ó ń bẹ lórí YouTube, ló jẹ́ ọ̀rá kọ́ọ̀tì ẹ̀ tí mo sì gbé tiwọn náà sí. Ìyìn tí mo sọ in to play rẹ̀, in play tiwọn. Nígbà kìí ṣe pé wọ́n pa láàlọ́, ẹni tó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa ń lé àmì, ẹ̀gbọ́n mi náà ń bẹ láyé, kọ́lọ́mbà lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀, bàbá mi Ismail bàbá Àdó Mọ́tàlá. Àwọn pàpà lọ bàbá wa Dáúdà lórúkọ bàbá tó bí wọn, a máa ń pè wọ́n ní bàbá télọ̀. Bàbá tiwọn Dáúdà àti bàbá tèmi ní ẹjọ́ jẹ́ irọ́ nínú agboolé. Lẹ́gbàá àwọn tí wọ́n jọ jẹ́ sẹ́ẹ̀tì wọn bá wọn tẹ̀léra wọn, àtàwọn tí wọ́n gbọ́jọ́ 2 ọjọ́ 3 lọ́wọ́ ara wọn. Ìgbé tẹ̀yìn bá wá bàbá wa tí ó bá rí wọn, ọ̀dọ̀ bàbá wa Dáúdà lẹ́ẹ̀tì bá wọn. Nígbà bàbá wa Dáúdà kú, tí bàbá bá fẹ́ wọnú káà, bàbá wo gbójú sẹ́gbẹ̀ẹ́, wọn ò ní wo ẹ̀dẹ̀ bàbá wa Dáúdà. Ń jẹ́ ìbànújẹ́ fún wọn torí wọ́n mọ̀ èyí táwa mọ̀. Mo fẹ́ lè sọ pé mo ka iye ọjọ́ tí bàbá wa Dáúdà wá jókòó ti bàbá wa. Èyí tá a lè mọ̀ jù ni pé ọ̀dọ̀ bàbá wa Dáúdà lẹ́ẹ̀tì bá bàbá wa. Àáfàá ni bàbá wa Dáúdà, àmọ́ àwọn ò fi ṣiṣẹ́ ṣe bíi ti bàbá tèmi. Àmọ́ kéwú wọ́n sì láṣìírí, aláṣìírí ni wọ́n. Ṣe pé àṣírí kan ń bẹ tó pọ̀ wọ́n wọn láti gbà á, torí pé pọ̀ máa fà ní wọ́n. Bàbá wa Dáúdà, àwọn wọn wá bí bàbá wa àwọn Ismaila, ẹ̀gbọ́n mi ti ń bẹ o. Ojú mi lọ púpọ̀, bí mo pè bàbá mi déédéé, bí mo pè lẹ́gbọ̀n mi déédéé, bí mo ní bẹ́rẹ̀ mi déédéé. Bàbá wọn wá mú wọn lọ sí Ìwó nílé bàbá wa, nílé àmì, nílé kéwù mọ́ kí wọ́n lọ kéwù. Wọ́n sì débẹ̀ nílé àmì. Mọ́ àlè àmì gangan ló kọ bàbá tó bí wọn ní jẹ́ Bádírù. Nígbà àwọn débẹ̀, gbogbo owó tó yẹ kí wọ́n gbà, bàbá ò gbà pé à àwọn ọmọ àáfàá mi lóde, èyí tí bàbá yín fún mi lẹ tó wá gbà lọ́wọ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ́n wá tó fẹ́ gbà ń bẹ̀. Bàbá wa ń lé àmì lọ́wọ́ á sọ ọ̀rẹ́ fún ẹ̀gbọ́n mi Ismaila. Ẹ̀gbọ́n mi kúò ní Ìwó ní 82 83. Lẹ́yìn ọdún 2 náà tí wọ́n kúò ní bàbá wa ń lé àmì jáde láyé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lèmi gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n mi, èmi ò tètè mọ̀. Mo ṣe ètò kan, mo wá ń dákọ̀ àwọn èèyàn ní ọmọ bàbá Wálé Àmì, ọmọ ọmọ wọn ní wọ́n wá pè mí pé à bàbá Wálé Àmì, ọ̀dọ̀ bàbá yín ni wọ́n ti kéwú ní Mọ́tàlá. Mo ní èyí tẹ́mi mọ̀ ni pé bàbá wa àfàgbà Ìwó àná, àwọn tó ké lọ́dọ̀ bàbá wa Aminu Badmus Mọ́tàlá lókè Adú ní tí mo mọ̀ nù. Bòlémi ò tẹ̀ wá mọ̀ pé bàbá àgbà gan, àwọn gan kéwú ní Mọ́tàlá. Ní fi wá ṣàlàyé, wọ́n wá ní à ẹ̀gbọ́n rẹ̀ kan náà ń bẹ o, tóun náà pàpà wá kéwú wípé bàbá àdó à. Mo ní wọ́n wá ni mo sì wá kọ̀nẹ́ẹ̀tì wọ́n gbà yẹn. Kẹlòmíì náà tó pè mí láti UK tó jẹ́ ọmọ ọmọ bàbá Wálé Àmì. Bàbá Wálé Àmì ló wá sọ ọ̀rọ̀ fún bàbá Àdó yí pé nígbà mo wá sí Òkè Adú ní Mọ́tàlá, mo gbàgbé gbogbo tí mo bá wá pé pọ́sífólíò àwọn kìíní bẹ̀m̀bẹ́ tí wọ́n máa ń lò ń jọ̀hún mẹ́ta ni mo fi di aṣọ wá. Mo sì ti ní ìyàwó kó tó di pé màá wá, torí pé àǹfààní bàbá wọn kì í ṣe pé wọn ò mọ kí wọ́n tó kù ńlé kọ́. À ń wá mọ̀ ń lọ sí i ìní jẹ́ pé tẹ́ bá mú bàbá tó bí wọn, àáfàá wọn tí wọ́n mú náà ni bàbá wa Tọ́írù Mọ́tàlá. Bàbá wa Tọ́írù Mọ́tàlá sì jáde láyé ní ọdún 1958. Àwọn ni mo ní bàbá wa Ìdásàlá ti wá. Bàbá wa Ìdásàlá ti wá gba ìtọ́jú ní usage. Wọ́n wá dá wọn dúró.
Wọ́n dá wọn lẹ̀ wípé bàbá ẹ ti lálàáfẹ́ mọ́ bàbá wa à Ìdásàlátì. Èmi gbọ́ lẹ́nu àwọn bàbá mi pé wàlíyọ̀ Ọlọ́run káfàtà ní Ìdásàlátì, ojú rẹ̀ ò ṣe é wò báyìí. Bàbá wa ní pé à wọ́n ní àmọ́ tí lọ pé ká dúró ń bàdàn náà, pé ẹrú Ọlọ́run kan ń bẹ tí ń bọ̀ ká sì sọ́nà. October 1958, ibẹ̀ náà wọ́n wá wà tí wọ́n fi lọ mú ròyìn bá bàbá wa Ìdásàlátì pé àáfàá Mọ́tàlá jáde láyé. Wọ́n wá ti UCH wá, wọ́n wá débẹ̀, wọ́n gbé bàbá sínú kòtò, wọ́n gbé pákó lé, wọ́n fi wélé, wọ́n wá fẹ́ mọ́ rọ́yè pẹ̀lú bàbá wa Ìdásàlátì wá ní kí wọ́n dúró. Ó fetí ọ̀tún mọ́ sàárè, ó fetí òsì mọ́ sàárè, ó wá náwó òkè ní 1958. Àáfàá Mọ́tàlá, Ọlọ́run sẹ̀rí rẹ̀ nínú wàlíyé Ọlọ́run mẹ́fà tí ń bẹ ní Ìbàdàn, ìkan kú, ó kù márùn. Bàbá wa tọ́ irú tá wa ń sọ ńlọ wá kọ́ bàbá wa ní àáfàá bàbá wa ń lé àmì. Bàbá wa ń lé àmì wá ní gbogbo táwọn kó wá, gbogbo aṣọ táwọn kó wá, ìkan ló mú gbogbo ẹ̀ tán, ìkan ló mú tán. Àwọn ò yá sí pé àwọn jura àwọn lẹ̀ fún kéwú. Nígbà tóun náà dé tó rà àfa rẹ̀, torí mo ti sọ fún wa rí nígbà ẹ̀pẹ́lẹ̀ rúùfù lẹ́ngbà náà, ilé kókó ni, iná wá jólé. Kùránì tó fi ń bẹ tí ò jóná, tí bàbá wa Mọ́líkì Mọ́tàlá fọwọ́ ara wọn kọ, ìsìn bẹ dọ̀la nínú ilé wa. Kùránì sángílítì ni tí ò ní pé aṣọ. Olúbàdàn Àbáàsì Alẹ́sí lọ́yẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń gbé èfò, wọ́n ń gbé èfò, wọ́n ń gbé èfò okùn ọlá Alẹ́sí lọ́yẹ́. Bàbá wa wá bá ṣàdúà pé ó ní bàbá tó wù ní pé kóun ó dolúbàdàn. Bàbá wa ní ó dolúbàdàn. Nígbà alẹ́ wá jó ilé Olúbàdàn Alẹ́sí lọ́yẹ́ bá kó àwọn aṣọ ńlá ńlá ńlá, wọ́n lọ kó fún bàbá. Bàbá ọ̀wọ́ ó dẹ̀ kejì wọn wọ̀ àwọn sányán báyìí, àwọn àlàárẹ̀, àwọn aṣọ alágbà. Olúbàdàn mùsùlùmí sì ni. Wọ́n wá pàdé ní Jímọ̀ ọjàba náà ni. Bàbá, àwọn aṣọ tá a kó fún yín, àbàbà ní ṣé mo ti rí ìwé àlìjẹ́nà, pé mo ti gbàwé àlìjẹ́nà, ìní ṣe máa wọ irú aṣọ bẹ́ẹ̀, àáfàá yìí wọ irú aṣọ báwọn. Nígbà wá bá ní pé kẹ́ ẹ ráyé sá, táwa náà wá ń ṣe bí yín. Wọ́n bá lọ káwọn aṣọ maintain táwọn àáfàá mọ́ àbàbá nírú aṣọ tiwa ni bàbá wa rán bàbá wọ̀. Lọ́dọ̀ àwọn àgbàlagbà, aṣọ mẹ́ta wọn ní bàbá wa tọ́ ẹrù mẹ́ta là ní yọ wọ̀ kan, yóò sì fi méjì rọrí. Ọmọ kéwù rẹ̀ wá dé, ọwọ́ ara àfa rẹ̀ tí yóò bùkátà aṣọ, òun wá kó aṣọ ńlá wá, báàgì mẹ́ta ló fi di aṣọ wá. Bó o ní ó ṣe wọ̀ ọ́, tá a bá là kò ní yáwọn èèyàn tó mo sọ pé mi máa ń wí ìtàn tí gbòǹgbò gbòǹgbò tí ó sì fi yáwọn èèyàn. Nígbà àfa rẹ̀ rí ayé sá, tí òun ọ̀wọ́, tí ò bùkátà pé ká wọ aṣọ, tí ò ṣe fáàrí lórí aṣọ, tó ń ṣe fáàrí lórí ìbẹ̀rù Ọlọ́run, bó o lè wá rò pọ̀ mọ́ kéré, ó sì sọ pé tòun gba ìwá ní ibi tó kó aṣọ sí, àwọn ìtọ́ ọ̀rá ń wọ̀ ìnìkan mu gbogbo ẹ̀ tán, kò ráyè á lo òde, kò ráyè á ṣe kinní kan. Mo sọ àdúrà tí bàbá ṣe ń jọ wọn lọ bá wọn lóko, táwọn ọmọ kéwì yòókù ń ro, tẹ́ ń wá súnkì, tẹ́ ń wá ìgẹ́ kí, tẹ́ ń bẹ̀rẹ̀ kéèkì, tí bàbá ń lé àmì bẹ́ ń bi tí ó ti ń roko, táfà rẹ̀ sì dé bá ń bẹ̀. Èyí sọ pé mi ò sọ yí pé nǹkan mu tíra aṣọ ni, ẹ lọ tó prógámù náà gbọ́. Ṣùgbọ́n ẹ wá ń dákọ pé tíra wo ni bàbá wa ń lé àmì kọ, àwọn wo lọmọ kí o bàbá wa ń lé àmì? Oríire tọ́lọ́ ń ṣe fún bàbá wa ń lé àmì díẹ̀ láwọn ìlú la ti ń rírú oríire bẹ́ẹ̀. Bàbá wa ń lé àmì wá sí Ìbàdàn wá kéwú. Nígbà tó kéwú tán, ó padà sí ìlú Ìwó, ìlú abínibí rẹ̀. Ó wá padà sí ilé àmì wọn náà níwò, ilé rẹ̀, agboolé wọn náà ló wá padà sí. Ó wá ya nǹkan, òkìkí ẹ̀ wá kàn káàkiri àgbáyé, táwọn eléyìí tí ń lọ Kuwait, tẹ́ tí ń lọ Cairo. Ó tún wá kọ́ ọmọ ní kéwú. Ọlọ́run tún wá ní kí ọmọ kéwú rẹ̀, àwọn ọmọ tó kọ́ ń kéwú, kí wọ́n tún wá hàn.
Mo sì bá fílẹ̀ á dà á kọ wọn. Àwọn ọmọ ọmọ kéwù bàbá Wálé Àmì tí ń bẹ, gbogbo ẹ tí bá ń jẹ́ pé ọgbà ìta bàbá wa bá kí Ìwó kọjá, ọmọ kéwù bàbá Wálé Àmì ni, tí ò rújú, tí ò rújú. Ká wá fẹ́ fi ẹnu àbùkù kan ìlú Ìwó lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ìwó èsè ìlú kékeré. Ẹ rí i pé ńgbà wọn sọ pé àlọ́ yẹn níbo àti ìjàpá, mo ní ṣe lórí ọ̀rọ̀ pa aṣọ ìwọ lọ pa àlọ́ Mùdírù, ẹ̀gbọ́n mi, ẹ̀yin lẹ pa àlọ́, torí ẹ̀mọ̀ mọ́dábọ̀ wọn kankan náà jọ ni wá. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin lẹ pa àlọ́. Kí lẹ fi pa àlọ́? Ẹ̀yin lẹ ń sọ pé ayé ọba Lámúyẹ Àyìnlá, Muhammadu Àyìnlá Lámúyẹ, ìlọba àkọ́kọ́ tó kọ́kọ́ gba ìsìláàmù ní Ìwó, tí mọ́sálásí Jímọ̀ sì ti wà láyé ọba àjẹta rẹ̀, tó ṣe pé gbogbo òtàn ló yanjú yí pé Àlí Balógun Ìwó, bàbá ńlá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Àlí Ìwó tó kú, orúkọ wọn tí wọ́n orúkọ Àlí Ìwó iná la fi ń pe àdúgbò wọn nìbàdàn. Àlí Ìwó lágodi, Àlí Ìwó là ń pè bẹ̀. Òun sì ni ìmáàmù kejì nígbà tó Lúwo Aláwùsá gbéṣẹ̀, torí Àlí Balógun Ìwó ọmọ Ògbómọ̀ṣọ́ ni bàbá rẹ̀, àmọ́ ìyá rẹ̀ jẹ́ ọmọ ọba Ìwó. Ìwó èyí sì ń ṣèlú kékeré, mo sọ, àfi baálẹ̀ bẹ̀rẹ̀ ń wò rí, adé la fi bẹ̀rẹ̀. Àmọ́ kò yẹ ṣe pé ìyàtọ̀ tí mẹ́bẹ̀ ni pé Ìwó ò ní ìyá adé, kò ní ìyá adé, àmọ́ àfi baálẹ̀ bẹ̀rẹ̀ ń wò, adé la fi bẹ̀rẹ̀, adé ẹ̀sẹ̀ ń báyé. Torí pé Lúwo Gbàgídà, ọba obìnrin kan ṣoṣo tó jẹ ní Ilé Ifẹ̀, ni ló bí Olúwo, ni ló bí Adékọ́lá Tẹ̀lú. Àsìkò tí wọ́n fún wọn ní ìyá adé ti lọ, torí pé Lúwo Gbàgídà ní ọba kọkànlá, ayé ìyá adé sì ti lọ kó dùdú àgọ́ tó jẹ, tó tàbá tó làákò tó ní yáwọn èèyàn. Ṣùgbọ́n adé tí bá ń jáde nílé Ifẹ̀ tẹ́ ń fún yàn lọ tẹ ìlú, adé gidi ni. Ìwó ó ní ìtàn tó pẹ́. Bí wo ṣe wá ní ìtàn tó pẹ́ nínú Ìsìláàmù, bẹ́ẹ̀ ni Ẹdẹ, ìtàn Ẹdẹ nínú Ìsìláàmù tún ṣáájú tìwó. So brọ́dà mi ò mọ̀ pé ìtàn Ẹdẹ náà ní ìtàn. Kábíyèsí Ọlágúnjú Tìmí Ẹdẹ, nínú àwọn tìmí tó lówó tó gbajúmọ̀ ni, mùsùlùmí ni, àáfàá ni. Ìló fi jẹ́ pé ọ̀dọ̀ Ọ̀ṣúndínà, ilé Ọ̀ṣúndínà òsì ni wọ́n sin sí. Ẹ̀ẹ̀mejì ni wọ́n rọ̀ lóyè níwo tí wọ́n pè padà, ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n wá ni wọ́n ò gbà padà, ló fi wá jẹ́ pé ńgbà tó kú ilé Ọ̀ṣun. Mo fi sọ fún wa pé Ọ̀ṣúndínà ìmọ̀ ń wé láwà ní lọ ojú ogun, mùsùlùmí ni wọ́n látẹ̀dẹ̀ wá, wọn ò bá kèfèrí débàdàn, wọn ò bẹ́sìn ìbílẹ̀ débàdàn. Ṣùgbọ́n kò lè yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣe é mọ̀ pé bó kálukú ṣe máa ń pọ́nlu rẹ̀, Ìbàdàn mọ̀ wò pé ọlá tí ò tó lẹ̀ ń pọ́n lé. Mo ti sọ fún wa, iná kojú lára àwọn tí wọ́n bá Olúyọ̀lé wọ Ìbàdàn ní ọdún 1810 ni mùsùlùmí ni iná kojú. Fádèyí Ọ̀gáníjà, mùsùlùmí làwọn, àwọn ní bàbá ńlá, àwọn ní àáfàá amúnigun bíi tá à ń pè lámúnigun. Àwọn Fádèyí Ọ̀gáníjà lolúwa wọn ń bẹ̀. Ara àwọn ìpìlẹ̀ ilé jagunjagun ìpìlẹ̀ ni. Ká tó wá bọ́ sórí Olúyẹdùn, ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, níjọ́ tí wọ́n pilẹ̀ ìlú Ìbàdàn kẹta, mùsùlùmí ń bẹ ń bẹ, ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ ń bẹ. Láyé baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde ní Christianity wá wọlé, tí wọ́n sì fún wọn lẹ̀, tí wọ́n sì kọ́ church. Òyìnbó Jámánì ni ló mú Christianity wá. Ìlọ́wọ́ á jẹ́ pé nígbà tó dé, wàhálà wá ṣẹlẹ̀.
Sáfù àwọn àgbà tàkọ́kọ́ ti lọ, tí ń ṣe àwọn Mọ́yẹ̀ Olúyẹdùn. Àwọn sáfù àwọn àgbà àkọ́kọ́ nù. Sáfù àwọn àgbà kejì, àwọn la lè pè ní Lákanlẹ̀, la lè pè ní Olúyọ̀lé, wọ́n pọ̀ báwọn, àwọn náà ti lọ. Sáfù kẹta ìwá ni àwọn Oyèsílẹ̀ Olúgbòde tí Ìbíkúnlé Ọpẹ́ Àgbé, wọ́n pọ̀ bá wọn bẹnu ara wọn ọdẹ́rìn lọ, táwọn náà ṣètò láwọn tó tẹ̀lé. Nínú àwọn tó wá tẹ̀lé àwọn Oyèsílẹ̀ Olúgbòde, ìwá ni Ọ̀ṣúndínà bẹnu wọn. Lẹ́yìn náà Lánàṣẹ́ ń bẹ́nu wọn. Lánàṣẹ́ wá ń jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ lọ́dún náà tẹ́yìnbó wọn á fi dé. Ọ̀ṣúndínà wá ń bẹ́ ń bẹ́, òun jẹ́ mùsùlùmí. Ògúnmọ́lá ń bẹ́ ń bẹ́, òun jẹ́ onífá. Ìbíkúnlé ń bẹ́ ń bẹ́, òun ní balógun. Àwọn àgbààgbà yìí pé ọmọ ọ̀sà Ọ̀rànfẹ̀ ìní Ìbíkúnlé ń sìn ní Ìjàdó onílé iná. Wọ́n wá èyìnbó wá dé, wọ́n sọ fún baálẹ̀ àpèjọ, wọ́n pàpèjọ ìlú. Èyìnbó yìí ló mú Christianity dé. Ọ̀ṣúndínà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mùsùlùmí ni àtàwọn míì bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọ̀ṣúndínà lẹ́nu nínú àjọ ìlú. Lọ́ba yarí, àní gbà, ọba ayéjẹ́ ni wọ́n. Ògúnmọ́lá sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, onífá lòun, gbogbo àwọn yòókù. Baálẹ̀ wá fura yí pé Ọ̀ṣúndínà orogún òwò, ibìkanlẹ̀ ibìkanlẹ̀ lẹ ti jọ wá, Middle East náà lẹ ti jọ ń bọ̀, orogún òwò ìní Ògúnmọ́lá lé Ọ̀ṣúndínà. Ògúnmọ́lá sì sí ní Ọ̀ṣúndínà. Ọ̀ṣúndínà kò sí gbogbo eléyìí, àwọn tó ń wé arí wọn lábẹ́òkúta, àwọn ọ̀báyé jẹ́, wọn ti wà níjàyè lọ́dọ̀ Kúrúnmí. Akíní kò wọn ọ̀báyé kankan jẹ́, wọn bẹ lábẹ́òkúta, Abẹ́òkúta ń tòrò ni. Èyí ò tiẹ̀ tún fún aláǹfààní láti máa rí nǹkan ogun kó wá. Ẹ̀rọ pé nǹkan ogun lọ́ba bàdàn. Ọ̀ṣúndínà bá yarí, ìwọ òyìnbó dúró ń ta ọ̀dà tọ́rọ̀ bá rí báyìí, ìwọ Ògúnmọ́lá babaláwo ni ọ́, kó ọ̀pẹ̀lẹ̀ sánlẹ̀. Òyìnbó kílẹ̀ pọ́ńkọ rẹ̀ á ń dárú àbí kílẹ̀ pọ́ńkọ rẹ̀ ló mú ẹ̀sìn Olúwa, kílẹ̀ pé Olúwa Jésù Kristi, ó mẹ́sìn Olúwa wá o. Olúwa èyí tó fẹ́ mú wá wọlú ìlú Ìbàdàn yìí o, ọba tù wá ní o, arábẹ́dẹ̀ wá ní o, wá ọba lé Ìfàbá ni wọ́n gbà. Ìdínú tí oyè sílé tẹ́ fi ń pè ní ajé orúkọ baálẹ̀ Ìbàdàn tí ń jẹ́ orúkọ tí ìyá ọ̀sọ́mọ. Olúwa gba òde Ìbàdàn pé lásìkò ẹ̀ ní ìrìn eré Kristi Olúwa gba òde Ìbàdàn la fi wá sọ di oyè sílé Olúgbòde, lọ́wọ́ àdì ìta baálé Olúgbòde. Ẹ wá wo sí Ọlọ́run o. Ọ̀ṣúndínà mùsùlùmí ni o, ìní ń bíjà Ọlọ́run yìí o pé kí wọ́n má mú, kí wọ́n má gba Christianity lálejò. Ọba àlè tá a bá ní ilé rẹ̀ ló yẹ ká fi sí, torí pé ẹ̀yin lẹ́jọ́ máa ń dìwé mọ́ yàkí, lẹ́jọ́ ń dìwé mọ́ yàkí, ilé rẹ̀ ló yẹ ká fi sí. Ṣùgbọ́n ìwọ ẹ̀ má dàárẹ̀ bọ̀ wá lọ́rùn, bó a ṣe wo ojú rẹ̀ le ọ̀dà lánàṣẹ̀ lọ gbàlejò yìí sọ́dọ̀. Ẹ wá wo sí Ọlọ́run tí kì í bá ṣe pé nígbà táwọn òpè tán jáde là ń já mọ̀ wípé ìsìláàmù ilé Ọ̀ṣúndínà ti pẹ́. Lánàṣẹ̀ tí ó wá tó ṣe pé olóòṣà ní ọmọ tó ń bí ìlọ́wọ́ bí Usmanu, Usmanu lánàṣẹ̀ ẹ dáakọ bí tí wọ́n ṣe dáakọ àáfàá ńlẹ̀ Yorùbá lóyún tẹ́nìkan lóhun ọmọ tí wọ́n pè ní lánàṣẹ̀. Sáré àwọn sì ti lọ kéwú. Bàbá wa lánàṣẹ̀ ó tún wá jẹ́ àáfàá fún bàbá wa Múrítàlá, bàbá wa ní Máàdùlẹ̀ Àràbí. Ẹ wá wò sí Ọlọ́run, àáfàá tí wá ń jà, àáfàá Ọ̀ṣúndínà, bàbá ọlọ́sùn tó di àáfàá tí wá ń jà, tí wá ń jà nítorí ẹ̀sìn. Àwọn ọmọ àáfàá ọ̀tọ̀ lé wọn ò lóko tó lè lánàṣẹ̀ tí ò torí ẹ̀jà tí ò tí ẹ̀ kán Pé kí a lè kí wọ́n wí, kí wọ́n fà láàrin ara wọn. Jẹ́ kí n jẹ ní jáyò ọdún ẹ̀wù sí Ọlọ́run ni pé ká ẹ ṣọ́ra, ẹ lè jà fọ́ lọ́hùn. Tẹ́ bá fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ nù. Ìpìlẹ̀ ń bẹ. Ẹ̀rí pọ̀rọ̀ bàbá wa Ọba Ọlágúnjú yìí, Ẹdẹ ni mo ti wá síbẹ̀. Téèyàn bá sì ń gbọ́ Ẹdẹ Ẹdẹ, ẹ ní mọ̀ pé àwọn àáfàá pọ̀ lẹ́dẹ. Ẹ lọ wo population àfàwọn míì tí ọba ẹsẹ̀ mọ́ di Kírísítẹ́nì. Gbogbo ìdílé Adélékè, ṣé mùsùlùmí kọ́ ni wọ́n? Ìlú àáfàá lẹ́dẹ. Àáfàá ń bẹ ní Ìkirè, àáfàá ń bẹ ní Kúta, ìlú àáfàá lẹ́dẹ. Ká tó wá tiẹ̀ wá sọ pé Ìbàdàn tí wọ́n sílẹ̀kùn wọn lẹ̀ fún gbogbo àáfàá. Ẹ̀rí náà ni táwọn náà bá ń sọ̀rọ̀, wọn ò jẹ́ yájú síbàdàn di ìmọ̀. Ọ̀dà nígbà mo sọ̀rọ̀ ti Kàràásì, ẹ̀ ṣe fọ́ọ̀tì ẹ̀ kẹ́ ẹ wá gbọ́ ìtàn tẹ́ ẹ gbọ́ rí. Wàhálà yìí bínú jáde sọ ìtàn ni. Ẹ̀yin wá lè sọ̀rọ̀ àṣẹ ń gbọ́ àní tíra bàbá yín tá a kà, ẹ wá sọ fún wa. Ẹ̀yin ti challenge mi nísìnyí, èmi sì ti jáde, mo ṣàlàyé náà lánàá náà. Èmi náà ti wá challenge yín, kódà mo tún mọ̀ létè yín, mo tún bòde yín, mo tún bẹ̀rẹ̀ yín. Ẹ wá sọ fún wa tíra Sheikh Adam tó dákọ Ládẹrin, Pàṣín, Alùgbìn, pé ilẹ̀ Yorùbá tí bàbá Sheikh Adam ní pé lánàá, lónìí àti láíláí ilẹ̀ Yorùbá lè lọrin. Báwa Mudiru Markaz, ẹ mọ̀ ló fọmúlà dọ́ọ̀jẹ̀, ẹ jáde, ẹ wá sọ fún wa, ṣé Sheikh Adam náà ń parọ́ ni àbí wọ́n ń pa àlọ́? Tí bàbá wa Sheikh Adam ń parọ́ ni àbí wọ́n ń pa àlọ́? Ẹ jáde, ẹ wá sọ. Ẹ jẹ́ n sáré play àwọn ọ́díò yẹn ibi tí wọ́n ti parọ́ mọ́ mi. Ọlọ́run kó ṣàánú ààrẹ òpìtàn náà ni ibi wọ́n ti parọ́ mọ́ mi. Èmi ò mọ̀ pé fáǹsì mi ni Sheikh Habibu Mudiru Markaz. Ah, àbá gbọ́tàn mi gan o. Ẹ jẹ́ tí mo ní mo kọ́kọ́ sọ ṣáájú, ṣùgbọ́n kọ́mọ̀dé wípé ẹnu lásán ni mo fi ń sọ. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa, ẹ jẹ́ n play ẹ̀ fún wa, ẹ jẹ́ n play ẹ̀ fún wa. Fẹ́ play ẹ̀ audio yẹn, ẹ gbọ́. Ń bọ̀ só ti ẹ lè ti connect lóde connect bó ṣe connect. Fẹ́ kí kìíní ẹ jẹ́ wá lọ bẹ̀. Ẹni mo ti kọ́kọ́ gé torí mi.
Lòpìtàn á sọ fún wọn pé
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, torí màá tún lọ wú tí gbòǹgbò tí gbòǹgbò.
Àwọn wọ̀nyí ló wá lòpìtàn á sọ fún wọn pé kódà gbogbo tíra tí wọ́n níbi tó pọ̀ dé, ìkan jẹ gbogbo ẹ̀.
Ṣe ẹ gbọ́ nǹkan wọ́n ní? Mo ní gbogbo tíra tí bàbá wa ń lé àmì ní ìkan jẹ gbogbo ẹ̀. Ṣé tíra mo dákọ? Ṣùgbọ́n ká gbà yí pé àsìgbọ́ ni ló jẹ́ létí wọn. Ẹ máa gbọ́.
Ọ̀hún ìkan tó jẹ gbogbo ẹ̀ yẹn.
Ìkan tó jẹ gbogbo tírà yẹn.
Tá a fi rórí pa ẹ̀.
Tá a fi rí orí pa rẹ̀.
Wọ́n kéwú tán lọ́dọ̀ àfa wọn. Bàbá wa ń lé amígbà wọn wá kéwú mọ́tàlá. Bàbá wọn lówó, bàbá wọn lọ́lá. Gbogbo aṣọ tí wọ́n dì fún wọn, kéwú ló mú tán. Kéwú ikán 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 ló mú tán. Wọn ò ráyè rí kinní kan, wọn ò ráyè gbọ́ kinní kan ju ìmọ̀ tí wọ́n wá bá wa lọ. Ṣé ẹ ti rí báyìí? Ẹ gbọ́ tiwọn. Bóò ni aṣọ àti tírà ṣe papọ̀? Ṣùgbọ́n ṣe mọ̀ pé tọ́rọ̀ bá báyẹn lójijì nígbà wọn jáde ní táwọn ọmọ ké wọ́n fi lọ gbé bá wọn wípé à ẹ wá gbọ́ o. Ṣùgbọ́n wọ́n mọ̀ yí pé tí ajá bá ń sinwín yóò mójú iná. Apẹ́ ìlú míì lèèyàn ti sọ̀rọ̀ bí mo ṣe sọ̀rọ̀ yìí, mo jẹ́rìí wọn ó ti ta sílùú ẹ̀ bí ẹ ṣe ń ta sí wò. Ṣùgbọ́n àwọn náà mọ̀ pé ìgbọ̀n ìbílù wa ni bàbá wọn ti kéwú, Ìbàdàn ní Sheikh Adam ti kéwú náà. Ẹnìkan wá ń bi mí pé Ṣèbí bàbá wa àfẹ́ẹ̀sìn, ṣèbí ọmọ Ìlọrin ni alẹ́ mi ní àfẹ́ẹ̀sìn sọmọ Ìlọrin, àmọ́ Ìbàdàn ni àfẹ́ẹ̀sìn wà tí Sheikh Ádámù sì wá kéwú ní Ìbàdàn. Nínú àfa àwọn mẹ́ta tó hàn, èyí tọ́jọ́ máa kéwú Ìbàdàn bẹ́ẹ̀nu wọn. Àbí ṣé mo tó parọ́? Tẹ́ ẹ bá sì ní rọ ọmọ pa, àwọ̀ òtútù fún yín, á sì ní kẹ́ ẹ lọ sílé ẹni náà pé ṣé rọ ọmọ pa, ẹgbọ́n bo bàbá yín ti kéwú o. À ń dákọ ikán mu aṣọ, wọ́n ní ikán ló fi jẹ, ikán èyí jẹ aṣọ. Ẹjẹ́ á tó gbọ́ bẹ́ẹ̀ ṣe pìsẹ́ǹtì ọ̀rọ̀ yẹn. Ṣé Kàbíbù gbọ́ Yorùbá dáadáa? Ń bọ̀.
Àwọn wọ̀nyí ló wá lòpìtàn á ń sọ fún wọn pé "Ah, kódà gbogbo tírà tí wọ́n níbi tó pọ̀ dé, ìkan jẹ gbogbo ẹ̀."
Ikán èyí jẹ aṣọ, ikán èyí jẹ ìwé, ikán èyí jẹ tírà, ikán èyí jẹ igi. Ikán máa ń mu igi ni, ikán máa ń mu aṣọ ni. Yorùbá yìí sọ pé ikán jẹ nǹkan, ikán ò ní eyín, múmu ni Yorùbá máa ń wí. Ẹ lọ wo gbọ́ àwọn bàbá wa pátá, ọmọ gbọ́ ah wo ikán ti mú omi lásọ, ikán ti mú ìwé mi, ikán ti mú tíà mi. Tó bá dijọ́ mi, bọ́dà mi àtọkọ yín lẹ́kọ̀ọ́ náà pé Ìbàdàn èdè ìjìnlẹ̀ èdè ni àwọn bàbá wa fi ń ṣe tẹ̀síìrì ọjà àbá.
Ọ̀wọ̀ ìkan tó jẹ gbogbo ẹ̀ yẹn.
Nǹkan tó jẹ gbogbo tírà yẹn.
Tá a fi rórí pa ẹ̀.
Láàfin rí orí pa rẹ̀.
Wọ́n kéwú tán lọ́dọ̀ àfa wọn. Bàbá wa ń lé amígbà wọn wá kéwú mọ́tàlá. Bàbá wọn lówó, bàbá wọn lọ́lá, gbogbo aṣọ tí wọ́n dì fún wọn, kéwú ló mú tán. Ṣe gbọ́n bí èmi ṣe wí?
Kéwú ikán ló mú tán.
Ìkan.
Wọn ò ráyè rí kinní kan, wọn ò ráyè gbọ́ kinní kan ju ìmọ̀ tí wọ́n wá bá wa lọ.
Ṣe wá gbọ́? Ẹ wo bí ẹ ṣe máa ń dá bí ẹ ṣe máa ń dá àdáparọ́ nù tí wọ́n ní mo ní ìkan mu tíra.
Àwọn wọ̀nyí ló wá
Ṣé ìkan mu aṣọ ó ṣe papọ̀? Ẹ irú àwọn gbogbo àwọn èèyàn sì bẹ́bẹ̀ tí gbogbo wọn náà dẹ̀ rẹ́rìn-ín lórí irọ́. Ọ̀dà mùdírù mọ́ríkàs ọ̀yà o, ẹ tún lọ tún play fún wọn o, ẹ wá ṣàtúnṣe lórí ẹ̀ yìí pé à ń gbọ́ dáadáa ni pé mo jẹ ẹ̀gbọ́n mi kò ní í ṣe láéláé, torí wọ́n sọ wọ́n ní kì í sọ̀rọ̀ èébú. Ẹ jẹ́ wọ́n á play àwọn náà sọ wọ́n ní kì í ọ̀rọ̀ ọmọ ni, wọ́n sì fẹ́ ká jọ ná mímọ̀, torí pé ńgbà tí Sheikh Habib ń sọ, wọ́n ní ẹni títàn lù rí iye tán kò bá má yé mi. Bẹ́ẹ̀ ni ìtàn ìlú mi pọ̀, ṣùgbọ́n èyí tí mo mọ̀ ń bẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò bá má yé mi ni wọ́n á fi mí jàre òpìtàn lábẹ́ bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Èyí sì sunkún lọ gba oyè. Oyè tí mo jẹ nìbàdàn lásìkò ìgbà náà, mílíọ̀nù 10 ni. Níjọ́ ọmọ lọ ààfin, a ní gbowó lọ́wọ́ rẹ̀. Gbogbo sẹ́tà ń ṣe, pa bàbá jókòó, olórí àgbà jókòó, kábíyèsí Olúbàdàn jókòó. Inú mi dùn, mo mú ojú tẹ́lẹ̀ lọ. Wákàtí 3 ni mo tó fi sọ̀rọ̀ ńjọ́ náà níwájú kábíyèsí Olúbàdàn. Kó àwọn èèyàn wá ní ló jẹ́ ń wọ aṣọ yìí pẹ̀lú agbádá rẹ̀ ìní mo dáńjọ́ náà lọ́hùn, wọ aṣọ ńlá wípé kọ́kọ́ wọ agbádá ìjọ tí mò ń lọ joyè náà ni. Ẹ wá tún wò, kábíyèsí olórí Olúbàdàn ń ná owó, àwa la lọ tí mo ti kó wá pò lẹ́yìn àwọn tí mò ń náwó fún àwọn ẹ̀ṣọ́ àwọn tó wà bọ́ àwọn gbọ́ba níyì láàfin àtàwọn onílù. Ìyàwó olórí náà tó ń náwó ńjọ́ náà ni. A tún wá jáde, bí àwọn ọmọ Olúbàdàn ṣe ń rọ̀jò náírà fún mi ni wọ́n ń rọ̀jò páǹsì fún mi. Fọ́tò rẹ̀ sì ń bẹ. Ọmọ Olúbàdàn wá láti Germany, ọmọ Olúbàdàn wá láti London, ọmọ Olúbàdàn wá láti Amẹ́ríkà. Bàbá wa Olúbàdàn tún wá ní ọmọ tó ṣe pé mọ́níjà ni wọ́n ní First Bank, àwọn náà tún wà ń bẹ̀. Alhaji Rohim tá a lè ní ìsúnkúngboyè, wọ́n ní ìwọ ló tọ́ sí ní àìfowó doyè alágbára. Ìfowó níbo lè mílíọ̀nù 10 mo ti fẹ́ rí. Ṣùgbọ́n àwọn oyè kan ń bẹ nílẹ̀ Ìbàdàn tí wọ́n bá fi lè píìkì ẹ̀ fún yẹn, kódà Kó o fi 50 million bẹ̀ wọ́n. Ìbí ẹ rí gbà tí ẹ̀gbọ́n mi Abbas Àkàndé Òbésèré kábàlẹ̀ mọ bí Olúbàdàn wa ìjẹta ṣe rí, Ọba Sálíù Àkànmú Adétúnjì ni mo fi forúkọ rẹ̀ sọ kulu stúdíò tán Yorùbá ẹ̀, Adétúnjì, Olúbàdàn Adétúnjì studio ni. Torí pé mi ṣe gbágbá gbígbí kí wọ́n máa sọ pé a fẹ́ ṣe o, a fẹ́ ṣe gbá o. Àníyàn tá a fẹ́ fi ṣe nǹkan lọ́lọ́run fẹ́ wò. Ẹ wá já wa lọ síbi eléyìí, ẹ wá já lọ gbọ́. Mo rò pé ní wákàtí 4 làwọn èèyàn kọ́ọ̀tì tán sẹ́ǹdì sí mi.
Àfáà ilé àmì.
Àbá ilé àmì.
Ilé àmì yẹn, máhálí àmì.
Mú àlè àmì, ẹja pè bí wọ́n ṣe ń pè mú àlè, bàbá wa mú àlè àmì.
Òun làfáà mi yẹn.
Òun làbá mi yẹn.
Sọmọ kéwẹ̀ fún wa.
Sọmọ kí.
Bí bàbá wa Sheikh Ádámù sí ní ọmọ kéwú, tí bàbá sọ pé tí wọ́n bá bi mí pé kí ni mo wá ṣe láyé, ń lé mi mọ kọ́ Mustapha Ṣùbùlùlù ń kéwú. Bẹ́ẹ̀ náà ni bàbá wa ń lé àmì ṣe jẹ́ àáfà bàbá wa Báàkì Ìwò. Bàbá wa Báàkì Ìwò, ẹ mọye ibi tí wọ́n mọ kéwú bàbá wa Báàkì Ìwò wà káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run àdúpẹ́ ò tọ́ ọ̀rọ̀ àṣẹ bàbá wa ń lé àmì láre. Ọmọ kí ẹ̀ lásọ òun. Bàbá tí ẹ̀ sọ yí pé ká sọ àáfà bàbá wa lé àmì ni. Ibẹ̀ ní tí wàá sọ pé ẹ̀gbọ́n mi ń tẹ́ ẹ sọ ìjọ ẹnu yín lọ, ẹ wàá gbọ́ ìtàn tẹ́ ẹ gbọ́ rí. Wọ́n ti béèrè lọ́wọ́ àwọn èèyàn. Tọ́lá àwọn ọmọ wọn kéwú ní Mọ́ríkàsì, àwọn ọmọ Ìlọrin náà sì lọ kéwú níwò bá a ṣe lọ. Ṣe àmọ́ nígbà mo lọ sí tẹ̀síìrì ẹ̀gbọ́n mi ní Mádùlẹ̀ Àràbí, àmọ́ àwọn ọmọ Ìlọrin tí wọ́n kún bẹ̀ tí wọ́n ń kéwú. Tó bó ṣe wà nù. Àbí ọmọ Ìlọrin tí bá ń gbé Ìbàdàn tí ó ẹsẹ̀ wá sọ pé òun fẹ́ máa lọ Ìlọrin lọ máa kéwú ní Ìlọrin ni. Tó bá rí ilé kéwú tó tẹ́ lọ́rùn Ìbàdàn yóò lọ, àfi tó bá fẹ́ padà lọ sílé. Kéèyàn máa ní pé ká sọ ọmọ kí bàbá wa ń lé àmì. Ẹ lọ òwe, ẹ lọ béèrè. Tó bá ṣe pé ẹ bá mọ̀, ẹ sì mọ̀ àbòsí yín. Bọ̀dá mi fẹ́ràn àbòsí gan. Wọ́n ní kì í sọ̀rọ̀ èbú, àbòsí èsè èbú o. Torí tẹ́ ẹ bá ṣàbòsí ni mo ní ikán mu aṣọ. Ẹ wá sọ nínú tẹ̀síìrì lójú gbogbo èèyàn pé èmi ò pìtàn ní pé mo ní kán mu tíra ńlá àṣírí orípa wọn. Orípa wo wo lẹ̀ rí? Orípa bàbá wa lé àmì ń bẹ kò parẹ́. Orípa bàbá wa Báàkì Ìwò kò parẹ́, kò sì ní parẹ́ láyé. Kí ló dé tẹ́ fi rí báyìí? Kò dáná ó. Gbogbo kẹjọ sàmọ́ dalẹ̀ Yorùbá làmúlẹ̀ máa ń ṣe. Kò dá. A lè torí wípé èyí tí mufti tàwọn Ìwó ń ṣe káwá léyìn láàfin wá mọ́ wá mọ́ wá fẹ́ rẹ̀ rẹ́ gbogbo ìlú Ìwó lára. Àbà àbà bí èmi àtolúwo ń dá àgbà sílẹ̀ lọ́rọ̀ lẹ Yorùbá. Ẹ fàwọn eléégún lẹ̀ kí wọ́n ṣe tiwọn. Kábíyèsí ẹ mójútó ti yín, ẹ fọ̀rọ̀ lúlẹ̀. Ìtẹ́ ìjọba lórí ni lórí àṣà kálàáfíà wà nílùú. Nínú ọba tó súre fún mi tí mo sì ń jẹ ìrè ńdọ̀lá ní kábíyèsí. Mo ti sọ several times lórí program. Mo jáde ojú tó lé ń bẹ́ẹ̀ kábíyèsí ní wájé ń ta ọ́ láṣẹ pé àṣẹ lọ́ba ní. Mo sì kúnlẹ̀ wájú wọn. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pé àwọn àṣẹ yẹn. Ọba aládé ìṣẹ̀ǹbáyé lolúwo. Nínú tí àwa tá a fi ń yanjú ọ̀rọ̀, tá a fi ń parí ọ̀rọ̀, tá a fi ń rọ́nà lọ, adé wa jẹ́ kan bẹ̀. Tọ́rọ̀ bá wàá dojúrú tán, ẹgbẹ́ ó ṣe Ṣàngó jáde. Torí yóò yá àwọn èèyàn pé ó ṣe Ṣàngó ní ti ń bọ̀ látọ̀gbà ọ̀rọ̀ Ọ̀rànfẹ̀. Ẹni tó gbà kẹ́yìn tá a rí ni Ṣàngó. Ẹni tí ọba wá ṣe, tí ọba tó wá ríyàn lẹ́yìn ìyún ṣùgbọ́n ti dayọ́ ọ̀làjú, òun náà ni Dúró Ládìípọ̀. Bí ọ̀rọ̀ Professor Pella ò ṣe yé àwọn èèyàn. Professor Pella ọlọ́wọ́ ọdán, bàbá bàbá rẹ̀ kẹta àti Asẹ́yìn, àwọn wọn lọ ṣe agbára pé kí ogun agbára tó ṣe pé ìlú Ìsẹ́yìn ò ní tú, ogun ò ní kó, tí ó fi lókìkí, tí ó fi lógo. Nígbà tí wọ́n lọ ṣe agbára, àyíká ń bẹ o. Sẹ́mọ̀ bí ìgbà kéèyàn èèyàn kọ̀wé sí ìjọba, afẹ́ gbaṣẹ́, àbá nílò ìrànlọ́wọ́ yín, ọkọ̀ ìwé sí ìjọba kí wọ́n wá máa wù kẹ́nìkan, wọ́n kàn mú fáìlì wọn ó gbé jù bì kan. Ìjọba kìíní lọ, ìjọba kejì, ìgbàjọba kẹta wá dá fáìlì ní àwọn wo ni Ìlú Ìsẹ́yìn ni wọ́n ti kọ lẹ́tà yìí wá. Ó ti wá pẹ́, ní ti ń súnmọ́ bí 100 ọdún. Wọ́n wá dá wọn lóhùn. Bàbá bàbá Professor Pella àti ọba Sẹ́yìn, àwọn wọn lọ sí. Nígbà tí ó fi dé, gbogbo wọn ti kúre gbé, àwọn ọmọ wọn ti lọ, àwọn tí ọmọ nǹkan kan láti kékeré ní Professor nídẹ́ ti bẹ̀rẹ̀. Nígbà wọn ti bí Pella nídẹ́ ti bẹ̀rẹ̀. Mọ̀ṣúdì Abíọ́lá ọlọ́wọ́ ọdán náà ni, ọlọ́wọ́ ọdán wa kan náà. Mọ̀ṣúdì ẹ̀ṣẹ̀ Abíọ́lá inú Ọláwálé mọ̀ náà tiwọn náà, Ọláwálé ọlọ́wọ́ ọdán, Professor Pella. Ìwà ń da àwọn bàbá àtìyá rẹ̀ láàmú pé irú ọmọ èèwọ̀n wo ni ṣé é ṣe pé àwọn ti sí ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì gbé. Wọ́n wá jáde, wọ́n wá lọ wò báyìí báyìí ní báyìí kàṣà, báyìí káwòdì, báyìí kàṣà. Èmi gbọ́ interview yẹn live tí wọ́n ṣe fún Professor Pella ní BCOS. Táwọn BCOS bá lè BCOS nìbàdàn ilé akéde, tí wọ́n bá lè bá wa wá clip yẹn, wọ́n ò rí tọ́ ẹ̀kún tẹ̀ fíta. Ó gbá àwọn interview gidi tó ti lọ láwọn àgbàlagbà. Ìlú Ìsẹ́yìn sì ní ìlú mọ́ní. Àáfàá Álímì Ìlọrin débẹ̀, ṣé wọn ò ní mọ̀ ń bẹ̀ sọ́lọ ọkọ wọn kéwú bẹ̀ ní àbọ̀ àwọn èèyàn, àwọn àáfàá ń bẹ̀ ń bẹ̀ tọ́ lọ bá ọ̀dà ọ̀sẹ̀. Àáfàá Álímì ní àáfàá wọn nísẹ́yìn. Ìlọrin sì ní ẹ̀dá akọ àwọn ọmọ kéwù àáfàá Álímì. Ìtẹ́ ẹ fẹ́ yí mẹ́ta sì ń sọ fún yín pé kò rí bẹ́ẹ̀. Ẹ wá lọ sókè súnà, ìdajì àlùkùránì tẹ̀síìrì ń bẹ lọ́wọ́ wọn, ọwọ́ akọ́ wọn ní ìdajì yòókù náà fi wá èrò àlọ́ lè yùn. Àní mo tún fi ọlọ́wọ́ bá búra, àáfàá Álímì ò dókè súnà, wọn aláwọ̀ Fúlàní kó débẹ̀. Ìdínú níjọ́ táwọn Fúlàní gbé ogun ti Àfọ̀njá, tí Àfọ̀njá rán Sọlá bá ọgọ́ rẹ̀ lọ bá Sọlágbẹrú lókè súnà, tó ní kí ni jókòó àwọn ọ̀sán fún jẹ̀mọ́ mi ni àwọn ọ̀sán fún báwọn Fúlàní èsì èèyàn rẹ̀ ìlóje wọn á gbé Sọlágbẹrú kó ọmọ ogun, wọn lè ó di wọn. Òkè súnà náà lọ́mọ ogun, wọn lè ó di wọn tí Oníkòyí Adégún ò fi dé. Ṣùgbọ́n ńgbà tí Sọlágbẹrú ti juwọ́lẹ̀, ó sì pàpà fi ká àbámọ̀ rẹ̀ bọ́nú, torí bí wọ́n ṣe pa Àfọ̀njá tí wọn ò jẹ́ kó lórí òun, bẹ́ẹ̀ náà wọ́n ṣe pa Sọlágbẹrú náà, wọ́n dáná sun wọ́n, wọ́n dáná sòkè súnà. Fúlàní wá jẹ́ bí èèyàn rẹ̀. Bàbá wa Sheikh Ádámù lọ sọ pé kò Fúlàní èsì ìran rẹ̀, àwọn kan sọ irú ẹ̀ wọ́n sì ṣe ní Kánò. Ṣé Sheikh Habib ọmọ sẹ́tàwọn Fúlàní ṣe ní Kánò? Wọ́n pa gbogbo àwọn àfa Haúsá tí wọ́n bá ń bẹ̀, wọ́n dáná sun ilé kéwu Kánò, wọ́n dáná sun gbogbo tíra wọn. Ẹlẹ́ẹ̀mọ̀ sẹ́tà tó rújú ni. Wọ́n lọ bẹ́ẹ̀, wọ́n gbadé bọ́ọ̀nù, wọ́n gba ìlú mọ́ wọn lọ́wọ́, àwọn sá, wọ́n fi wọ́n lé ọdún kìíní, ọdún kejì, ń lọ bí ọdún 8, wọ́n padà wá, wọn ò sẹ́ Fúlàní kankan kù, wọ́n pa wọ́n pakúpa ni. Ìran rẹ̀ ní gbalẹ̀ onílẹ̀, ẹgbà ìlú, ẹ̀ ń jẹ ẹ́míà, ẹgbàlú lọ́wọ́ àwọn ọmọ onílùú, ṣé ràn rẹ̀ nu? Ìwọ sì fẹ́ kú lórí àpèrè bàbá rẹ̀. Ọwá ń sọ àwọn kinní kan, bàbá wa Mọ̀ṣúdì, bàbá wa kinní kan. Àṣewọ́ tí ẹ mọ̀ pé ogún ilé bàbá èèyàn máa ń jọ èèyàn lójú, so kógun ilé bàbá Àfọ̀njá ọmọ jọ àwọn ọmọ Àfọ̀njá lójú. Irú àbòsí wo lẹ̀ ń ṣe yìí? Ẹ̀yin náà lẹ́ẹ̀mọ́ túra yín, ẹ̀yin náà lẹ́ẹ̀mọ́ dera yín. Tòká wa dákẹ́. Èmi rò pé tẹ̀lé tó bẹ̀rẹ̀ ni. Wàhálà, mo pìpì àkàn sílẹ̀ nípa ìtàn Ìlọrin. Ìmọ̀ sígẹ̀sẹ̀tì lẹ́yọ̀ ẹ̀yọ ni, kódà mi ní jókòó ṣe ojú bọ́ọ̀lù nílò, torí gbogbo àwọn tẹ́ ẹ rán wá, gbogbo wọn ti jókòó, ọpọlọ wọn ò gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀. Ẹ̀yin náà sì ní ẹ má dára yín láàmú, ẹ nílò ìsinmi, brọ́dà mi, bẹ́rẹ̀ mi, ẹ nílò ìsinmi. Já máa gbọ́ lọ.
Sọmọ kéwẹ̀ fún wa.
Sọmọ kéwẹ̀ fún wa.
Báàkì kan.
Olùkọ́ àgbà yẹn.
Olùkọ́ àgbà.
Sọ àáfàá, irú àáfàá wo ni?
Sọdún.
Bàbá wo olùkọ́ àgbà Báàkì wọ afá dáadáa ni, tọ́lọ́mọ kéwú tó sì gbajúmọ̀, tí bàbá wa Sheikh Adamu àáfàá nínú àwọn àáfàá tí bàbá wa Sheikh Adamu fún ní respect ni bàbá wa Báàkì Ìwó jẹ́.
Bẹ́ẹ̀ ṣe ń fún bàbá wo ní mímọ́ ìsàlẹ̀ Ọ̀ṣun, bàbá wa Múrítàlá Abdulsalami ní respect. Bàbá Sheikh Adamu wá ṣe wá sí torí ẹ mọ̀ pé àwọn bàbá wa Sheikh Habib bá bàbá jáde, wọ́n wá ṣe wá sí nìbàdàn, bóyá gbà bóyá bọ́ọ̀lù làwọn ẹ̀pá àwọn ọmọ àfáà máa ń yọ seriously o, báwa náà ṣe máa ń yọ nìyẹn o. Ilé mi fi èdè sákúrò pé ọpọlọ mi ò gbé ti ké oyin, ṣùgbọ́n tẹ̀yìn ẹ̀pọ̀ ọmọ àfáà máa ń yọ̀ gan, táwọn ọmọ kí ó fi kó nǹkan mọ́ yàn lọ́wọ́ tán. Àfọmọ àfáà tọ́lọ́ ń bá fẹ́ kẹ́ lásìkò tá a wà yọ̀ọ́yọ̀ torí àlẹ́ kún mọ̀ láwọn ọmọ ẹkẹ́ gan ò ní jẹ́ yọ̀ gbádùn. Wọ́n wá ṣe program, bàbá wa ní pé kò sí ìlú tí gbogbo ilẹ̀ Yorùbá ń bẹ̀rù nídìí ìmọ̀ bí ó ṣe Ìlọrin. Ìlọrin náà bó ṣe wá tó, kò sí ìlú tí gbogbo ìlú tí Ìlọrin ń bẹ̀rù nílẹ̀ Yorùbá nídìí ìmọ̀ bí ìbá ṣe Ìbàdàn. Bàbá wa ní Ìbàdàn yìí náà kò wá sẹ́lu méjì tí wọ́n ń bẹ̀rù nídìí ìmọ̀ bí òṣò ní mímọ́ ìsàlẹ̀ Ọ̀ṣun ìní bàbá wa tán ni máàlùlẹ̀ àràbẹ̀ bàbá wa Múrítàlá Abdulsalami. Ẹ bá sì pè ní ti kéwù mọ̀rítọ́ọ̀dọ̀, bàbá Múrítàlá làwọn ń pè bàbá Múrítàlá ni Múrí, bàbá wa Múrí Múrítàlá ló kọ bàbá mi. Bí bàbá wa Sheikh Adam bí wọ́n ṣe ń gbé ọlá fún wọn ni wọ́n sì ṣe tẹ̀sírì, wọ́n dákọ̀ sọ̀rọ̀ tẹ̀sùbọ̀ ṣe tẹ̀sùbà, wọ́n fi dákọ̀ bàbá wa Buniaminu Mọ́tàlá. Torí bàbá Sheikh Adam wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà àfáà láyé dáadáa, torí pé inú àwọn àgbà àfáà ló kọ́ wọn ń kéwú, wọ́n bá wọn. Ká wá ní ká dákọ̀ bàbá wa bá kí ìwé ṣe kékeré o, torí pé tí n bá bínú tán èmi ọmọ kan máa lọ ṣe interview fún gbogbo àwọn bàbá wa ni, kódà yín tún lọ yín lọ káàkiri, ẹ máa rá àwọn professors, ẹ máa rá àwọn àfáà ńláńláńlá tó jẹ́ àwọn ọmọ kí bàbá wa bá kí ìwú tẹ́ẹ̀sì lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n sọ yín nù nínú mọ̀, torí ó ń kálukú lọ́mọ bí kéwù rẹ̀ ṣe mọ́, bí kéwù bàbá wa Mùdírù Mọ́ríkàsì ṣe mọ́, àwọn náà mọ̀. Àwọn kan sì ń bẹ nínú kí tó ṣe pé wàhábíyà ni wọ́n, nínú àwọn tá a lè rí bẹ́ẹ̀ iná ni bàbá wa Búnámínú Mọ́tàlá. Bàbá wa Búnámínú Mọ́tàlá àti bàbá wa Ńlẹ́ Amí wọ́n ní ilé àmù kan lọ́wọ́. Lájí Àbáàsì gbé mi ẹ fẹ́ kí n sọ́nà lẹ́yìn ọ̀rọ̀ tó lọ náà, irọ́ ni, irọ́ ni, irọ́ ni.
Wẹ̀ tó lámìlaka.
Sọmọ kí wọ́n Tó láàmìlà.
Ọmọ kí wọn tó lámìlaka ọ̀dà àti ẹ̀rọ ọmọ wọn bẹ́ńtà náà, bàbá wa Wàsíìrì ìlú Ìwó ọmọ kí ẹ̀rí. Bàbá tó bí bàbá wa Dáúdà Mufti tàwọn Ìwó ọmọ kí o bá kí ni, àwọn náà ọmọ kí o bá kí ni. Tọ́lámìlaka kí ni èèyàn fi ń lámìlaka? Ṣé towó ni àbí ti gbajúmọ̀? Àwọn àáfàá míì ń bẹ tó ṣe pé ayé ò ní mọ̀ wọ́n, tó ṣe pé àáfàá sì ni wọ́n, kódà wọ́n lọ́mọ kéwú. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńjọ́ kan mọ́tàlá lọ́dọ̀ àwọn àáfàá, àwọn ìpìlẹ̀ wọn mọ ọ̀dọ̀ wa, àwọn bàbá wa rẹ́ ayé sá ẹ̀ lè rí wọn. Ọdẹ ẹ lọ máa gbọ́ gbogbo àwọn olórin tí máa ń kí gbogbo àwọn ìdílé àáfàá tẹ́ ẹ bá ń gbókọ mọ́tàlá ń bẹ̀, ìráyé sá yẹn ń bẹ fáwọn bàbá wa. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àáfàá kò sẹ́ni tó sọ pé bóńtà àáfàá mọ́tàlá ti jẹ́. Tẹ bá rí àlééfà wa tòní náà, Alhaji Tọ́írù Mọ́rákinyọ̀ Táírù, ìráyé sá yẹn náà bẹ́ fún wọn. Nígbà mo bẹ̀rẹ̀ tán Yorùbá, odidi ọdún 6 àkọ́kọ́ kò sẹ́ni tó ní fọ́tò mi. Táyà gbé mo ní kí ni ní ọ̀rọ̀ fọ́tò kí mo fẹ́ gbé fọ́tò síta sí kankan. Níbo ni ṣé kí wọ́n káyọ̀ wá lè mọ̀ mí pé mi mọ̀ ń sọ̀tàn. Ẹlòmíì ó tún wá, tẹlòmíì bá táwọn tó mọ̀ wọ́n bá wọ́n ní ìwọ̀n mi ẹ wẹ́ fi gbogbo yín lẹ́jàre. Ìjọ mo ti bẹ̀rẹ̀ ní occasion wo mò ń lọ, party wo mò ń lọ, ṣègbà kan mò ń lọ. Táwọn èèyàn bá pàdé mi nínú àwẹ̀ àbí nínú nǹkan ẹ̀sìn ní lọ́pọ̀lọpọ̀ wáyé gbá sóòótọ́ ọmọ àfáà ní ọ́ lóòótọ́. Tí wọ́n bá ń pè mí sí nǹkan ẹ̀sìn, owó kéwu wọ́n fi tọ́ mi, owó kéwu wọ́n fi wù mí. Ìlọ́fà lèmi náà fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé à Ọlọ́run tó jogún àáfàá fún mi lọ́kùnrin àti lóbìnrin nínú ọmọ tí èsì ṣe pé bóyá kí ó gbàrọ̀ gudu. Ṣùgbọ́n síbẹ̀ náà ó sì kọ́ wọn pé kẹ́ ẹ kémì títí kẹ́ ẹ jẹ́ lẹ́sìn Islam lọ, Yorùbá first, ilẹ̀ Yorùbá yìí first. Kéwú tẹ́ ẹ bá ké tí ń bá ní kẹ́ ẹ tako ìran yín, kéwú òfò nu. Kéwú àlùbáríkà ní kéwú tó bá ní kẹ́ ẹ pọ́nrán yín lé, kẹ́ ẹ gbéran yín ga.
Àáfàá mélòó ló wá wà ní Ìwó?
Àfáà mélòó ló wá wà ní Ìwó?
Àáfàá mélòó náà ló wà nílọrin? Ápìnrin la fẹ́ béèrè. Àáfàá mélòó ní ń bẹ nílọrin? Ẹ wá sọ fún wa, káwọn òwò wa máa ka tiwọn, káwa náà máa ka tiwa. Tá a bá ń dákọ̀ àáfàá gbá àáfàá kìíní kan nílọrin, ǹjẹ́ a lè rí ọyá ní gbogbo àwọn àáfàá ìpìlẹ̀ Ìlọrin? Ọyẹ wa ka 20 nípìnlẹ̀ mọ̀ ń sọ ìsọ lónìí o. Ṣùgbọ́n èèyàn sọ̀rọ̀, á kọ́kọ́ gbé ọ̀rọ̀ sínú òṣùwọ̀n làákàyè. Nílọrin lónìí, àáfàá tí ń bẹ ní Ìlọrin wọ́n lé ní 100,000. Bẹ́ẹ̀ bá dèwò náà, ẹ bá ìlú Ìlọrin lónìí ó tóbi jù lú Ìwó lọ. Tá a bá wá ń rí àáfàá 100,000 nílọrin, ẹ mọ̀ pa àmọ́ rá àáfàá 50,000 níwò. Àmọ́ irú àáfàá wo lẹ̀ ń sọ? Ṣé ká àáfàá wo popular? Irú àpèyàn ni popularity kan ọ̀dà. Nígbà Ọlọ́run ròyìn ìròyìn fànàbì, inú ànábì bá ń dùn ọlọ́ni à ń bẹ nínú àwọn ànábì Ọlọ́run tá àdó akọ wọn fún ọ. Àwọn ànábì tá tẹ́nìkan kò tí ẹ̀ mọ̀ wọn, tá àgbó kọ wọn rí, ànábì Ọlọ́run sì ni wọ́n, tí wọ́n sì lọ́lá, tí wọ́n sì nípò, tá àgbó kọ wọn rí. Ṣùgbọ́n àlọ́ bí Ọlọ́run ni wọ́n. So ṣé ká wá popular èèyàn la fi mọ wàlíì? Mo wà nílé ńjọ́ kan, bàbá kan wá wá, àwọn tí máa ń ṣe bíi mọ́dù ni. Bàbá wa jáde, ìlè gbàgbé ọdún náà. Bàbá wa fún lówó, mo sì kéré. Bàbá ní àwọn wàlíyé Ọlọ́run. Máa ní bàbá, kí ní jẹ́ wàlíyé? Bàbá ní àwọn ọ̀rẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ẹ tó wá jàbúrò bàbá mi, bàbá wa Aminu Lai Mọ́tàlá, olóòkọ mùdírù mọ́ríkàsì náà ni bàbá wa Aminu Lai Habib Mọ́tàlá. À ń pè wọ́n lólóòkọ àáfà torí pé bàbá wa Aminu àgbà jánásí àgbà la fi ń pè wọ́n lólóòkọ àáfà. A wà ní tẹ̀síìrì wọn tẹ́ máa ń ṣe nílé ọba àrífín. Bàbá wa kan wá wá, àáfà wa Ìbàdàn wọ́n ń gbé, Ìlọrin ni wọ́n, ìlà tẹ́rẹ̀ Ìlọrin ń bẹ lójú wọn. Wọ́n wá wá, bàbá wa ń ṣàdúrà. Bẹ́ẹ̀ ṣe dé, bí ẹ ti dé báyìí, bàbá wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá. Ṣé ẹ mọ̀ ẹ pé àwa máa ń fálù aṣọ ńlá, àwọn bàbá wa wọ aṣọ ọ̀ráyé sá wọn. Bàbá wa ṣàdúrà, wọn wá dákọ wọn pé tó gbẹ̀yìn tọ́lọ̀ ń bá ẹfẹ́ kọ́lọ̀ wọn yọjú nínú sí yín, ẹ bá wa ṣe kinní fún àáfàá wa. Àwọn èèyàn fún wọn lówó, àwọn èèyàn díẹ̀ ni. Bàbá wa, bàbá wo ló kọ àáfàá wa? Ọmọ ṣé o, àyè rẹ fún ẹ ta lẹ́ẹ̀mejì. Báwọn èèyàn ṣe dowó bàbá nù. Bàbá ní à wàlíyọ̀ Ọlọ́run ló jókòó yìí. Wàláì, bàbá sì dìde, bàbá sì ń lọ. Ṣùgbọ́n bá rí bàbá yẹn Ìlọrin, bàbá yẹn bá rí bó ṣe jókòó, yọ mọ̀ pé ìmọ́lẹ̀ wàlíyọ̀ Ọlọ́run bẹ lára rẹ̀. Kèé dẹ̀ sáàfà àtọ́ hàn. Kódà èmi gan ìgbọ́ ọkọ wọn rí, ìrí wọn rí. Ìmọ̀ bẹ bẹ́ẹ̀. Popularity kan, ẹlòmíì lè kó mọ́tò 10 jọ kí ó sọ́jà máa tẹ̀lé kí ìyẹn wá ní kí ni. Ó dìgbà tá a bá túkọ̀rọ̀ rẹ wò tó bá dáa ju gbangba lọ. Gbogbo tí mo ṣe, mo máa ń sọ, ìjọ tó bá di pé mi bá bọ́ lára ẹyí ibi sómi ti débẹ̀ ń àbomi ò débẹ̀ ń, ìjọ náà tèmi bá mi. Tí n bá da nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run, ìjọ náà la yóò rí. Nígbà tí mo ẹsẹ̀ dádúgbò mi níbí ni àwọn èèyàn wá máa ń rí mi tí mò ń lò lẹ̀kẹ̀, wọ́n wá ń sọ, "Ah, aláwo ni ṣègbà kan ni." Nínú kíní tàhún tí mufti Ìwó ìkan sì ń bẹ, ìkan lára àwọn àáfàá àwọn kan sì ń bẹ, àjọ súnmọ́ra dáadáa, bíríkìlà nítorí àwọn eléyìí máa ń níṣẹ́ lọ́wọ́, àwọn iṣẹ́ àáfàá lára àmọ́ ìdí mo máa ń sọ tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá à ń fa ọ̀tọ̀, ṣùgbọ́n nípa kéèyàn ó létò káwa àáfàá àwọn ó sì dúró dé fún wọn mọ̀ jẹ àràmù, àwọn tàwọn ní wọ́n sì láwọn security tó gbé community wa náà ń lò.
Èmi sì ní èlé pa ẹ̀dì ẹ̀mí rẹ́jẹ̀ ẹran mi lè pa, àmọ́ tó bá di kànáà gídá téèyàn ò bá sílé, mo máa ń pa. Nǹkan méjì mi ò kí n mọ rẹ́jẹ̀ yẹn, mi ò láìkí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ òsì lèmi ń lò, left handed ni mí. So nǹkan méjì ló fà á. Débi pé ó mọ̀ gbogbo ẹran tí mò ń ṣe, tẹ́ran bá fi lè kú gífà báyìí, á jùlọ ni. Èyí tó bá sáré tá a bá rí pa, á pa. Mi ò jẹ nǹkan gífà rí. Nígbà mi sọ máa lè àwa ń sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n láwọn kan pé ah, ẹni tí ń gbélé ọ̀kan aláwo ní ní ẹ ẹlẹ́wọ̀n ta ni àáfà sẹ́ẹ̀mọ̀ pólóyè ni ní fi ń lò lẹ̀kẹ̀ màá ní ṣé kò yé wọn pé ọwọ́ ọ̀tún lolóyè ìlú máa ń lò lẹ̀kẹ̀ sí àwọn aláwo ọwọ́ òsì ni. Ìjọ mo wá gbé álbọ́ọ̀mù ìjọ tá a jo èyí tí mo wá gbé hàn wọ́n. Inú ẹlòmíín sì ń bẹ àáfàá láwàní rẹ̀ ó lè ga tó upshare kú ná kú ńgbọ̀ ọba kú tó ọba wọ sàárè àwọn ò ní bọ̀ débẹ̀, ṣùgbọ́n ọjẹ́ sọ́gbọ̀n yà ìrora ní pé ọmọ kéwò ló hàn, ṣé híhàn la fi ń mẹni Ọlọ́run? Wàláì tí kì í bá ṣe wípé ńgbà tó di pé ká máa ṣe fídíò, ká máa ṣe gbogbo ẹ̀, sẹ́mi fẹ́ kí wọ́n rí fèsì mi ń ta ẹ̀dẹ̀ lọ́wọ́ máa wo gbogbo ibi tí mo bá ń lọ, màá rọra lọ jẹ́ ẹni mi ì fẹ́ kéèyàn polongo mi pé èmi mo dé o, èmi mo ṣe gbà kan o. Táwọn bàbá wa ṣe ń sí nìyẹn. Nígbà wọn ti wá pariwo mi láyé o, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe pariwo mi lálìjẹ́ náà? Ìyìn lé sí nínú nọ́mbà 30 billion lálìjẹ́ náà. Ọjọ́ tẹ́nìkan kò ní ríra àwọn ẹ̀mọ́ iye ọjọ́ tọ́lọ́ ti ń dá yẹn bọ̀ téèyàn ti ń wáyé.
Ìwò.
Nígbà tó pìtàn máa pìtàn.
Èmi nu.
Nígbà tí ó pìtàn máa pìtàn.
Ọ̀ ní àwọn àfáà yẹn, àfáà ilé àmì.
Àbá ilé àmì.
Ilé àmì yẹn, máhálí àmì.
Màhálí àmì.
Àfáà ilé ọ̀ ní àwọn àfáà yẹn.
Mo ti àṣẹ fáǹsì mi ní bẹ́rẹ̀ mi Mudiru Mọ́ríkàs, brọ́dà mi náà máa ń gbọ́ tẹ̀ mi. Èmi ò mọ̀ pé fáǹsì àwọn ọmọ ti kọ́kọ́ mára àwọn fáǹsì wa, ẹ̀yin náà máa ń gbọ́ tẹ̀ mi o, wọ́n ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀, kò sẹ́ tí ò ní kẹ́kọ̀ọ́. Ẹ̀yìn làwọn náà fi sọ wípé kì í sọ̀rọ̀ èébú, pé ọ̀rọ̀ ọmọ ni tó mímọ̀ méjì bá jọ ń ná mọ̀, èèyàn máa ń ṣàǹfààní. Ẹ̀yẹ máa pa àlọ́ káwọ́ máa pa ìtàn, ṣùgbọ́n ẹ̀ tó kò mí lójú nípa ìtàn, wàláì mo mọ̀, ó dá mi lójú. Bẹ́ẹ̀ ṣe já àfáà fún mi bíi kéwú, bẹ́ẹ̀ lèmi náà já àfáà fún yín nínú ìtàn. Yín kọ́ yín lẹ́kọ̀ọ́, wàláì yín kọ́ yín tàn. Ìtàn tẹ́ ẹ̀ gbọ́ ní sọ́ọ̀sì wọn dákọ̀ òwe. Mo jogún nǹkan kan, mo kọ́ nǹkan kan lára bàbá wa Sheikh Adam. Bàbá pé ká dákọ̀ tíra, ká dákọ̀ òwe ọ̀dọ̀ bàbá Sheikh. Ẹnu bàbá Sheikh Adam mo ti gbọ́ nípa ìwé Reverend Samuel Johnson, The History of the Yorùbá. Mo kéré gbà yẹn, wọ́n wá sọ ìtàn, wọ́n wá ní ìwé Reverend Samuel Johnson, The History of Yorùbá. Èèbó mo ti ẹ̀ pé Reverend Samuel Johnson mọ̀ pọ́nmọ Yorùbá ni. Ẹnu wọn náà mo sì ti gbọ́ nípa ìwé Preaching of Islam tí mo tún fáwọn èèyàn ní PDF ẹ̀. Mo fáwọn èèyàn ní PDF rẹ̀, The History of the Yorùbá náà tí Captain Clapperton ń bẹ gbogbo ẹ̀ bá fáàtọ̀ yẹn yóò dá ohun tí èmi lẹ́wọ̀n máa bá sọ̀rọ̀ nípa àtẹ̀yìn náà mọ̀ ẹ mọ̀ pé ẹ̀rí lèmi fi ń sọ̀rọ̀, èmi sálà lọ. Tí n bá ti dákọ, tí n bá ti sọ̀tàn yín dákọ péjì ojú ewé báyìí sì mẹ́rin wá tí n tó nǹkan bá sọ ọ̀bá tó kọ̀rẹ́ ti sọ bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí ni. Mo wáyé nítorí ìtàn ni o. Bí bàbá wa ṣe ká dààmú sí wáyé nítorí kọ́ wá kọ́ máa ń kéwú, bẹ́ẹ̀ mo sì wáyé nítorí ìtàn kí n wá kọ́ yín tàn.
Ọ̀ ní àwọn àfáà yẹn, àfáà ilé àmì.
Àbá ilé àmì.
Ilé àmì yẹn, máhálí àmì.
Màhálí àmì.
Etí òye wọn ṣe rí àáfà ilé àmì, ilé wọn ní jẹ́ ilé àmì. Ilé àmì tẹ wá wò, nǹkan kan wá ń bẹ́ ń bẹ̀ tó fi yàtọ̀ ní Ìwó. Nǹkan kan tó ní jẹ́ ilé àmì o. Lájìgbé mi yọ́ọ́ mọ ya àwọn ọmọ ilé àmì pé bó mo ṣe mọ̀ tó báyìí. Nǹkan kan ní tún jẹ́ ilé àmì.
Òun làfáà mi yẹn.
Òun làbá mi yẹn.
Sọmọ kéwẹ̀ fún wa.
Sọ ọmọ kéwẹ̀ fún wa.
Ti dáàbò ẹ̀ bá Èmi ò tiẹ̀ mọ gbogbo yòókù, mo mọ báàkì, mo mọ bàbá wa báàkì.
Sàmẹ́ǹtì fún ìlú alẹ́.
Tíra tó sì ṣe.
Tíra tó ṣe.
Sọ fún wa.
Sọ fún wa.
Ọ̀dà bá àfa ò bá ṣe tíra, Bẹ́ẹ̀rẹ̀ mi, kí ni máa ṣe yín báyìí náà? Ìbàdàn ni mọ́ọ̀dà yín. Bẹ́ẹ̀rẹ̀ mi, kí ni máa ọdẹ ẹ̀dá akọ tí àti bàbá wa Mádùlẹ̀ Àràbí ṣe, bàbá wa Múrítàlá ní Máàdù. Ẹmú tí àti bàbá bá ṣe báyìí, mú wá. Ẹ wá wọ ọmọ kéwọn, ẹ wọlé kéwọn wọn. Tí bàbá ọmọ kéwọn ò ṣe ṣe tíra? Allahu Akbar. Bí mo ṣe jẹ́ òpìtàn tó iyì tí ìgbé ìwé kan báyìí jáde, mo ṣe agbo ìtàn àti agbo ìtàn àgbo wà tí mò ń rọ àwọn tí ọ̀rọ̀ òye àti agbo ìtàn ká kó ìtàn jọ, iyì tí ìtorí ẹ̀ gbé jáde. So ìyún wá sọ pé mi ò mọ̀ tàn, ìyún sọ pé mi ò mọ̀ tàn. So nígbà bàbá wa Mádùlẹ̀ Àràbí ò ti ṣe tíra wọn, ìyún sọ pé wọn èé ṣe àáfàá. Àbí ọdún 7 lẹ̀ ń lò ní Mọ́ríkàs, ọdún 10 lèèyàn ń lò ní Mahad. Ẹ dẹ̀ lọ wo ohun tí wọ́n fi ń tú tẹ̀síìrì Máàdù, ẹ lọ wo tọjàba, ẹ lọ wo ti Mọ́tàlá, ẹ lọ wo ti Ìwó, ẹ rí i pé ó ń súnmọ́ra wọn. Sheikh Habibu àbí Rasidi Yekini, bó ṣe wá gbá bọ́ọ̀lù tó sí nígbà tí ò ti kọ̀wé nípa bọ́ọ̀lù, so òyìn ó túmọ̀ sí pé kò mọ bọ́ọ̀lù gbá, ó túmọ̀ sí pé kò mọ bọ́ọ̀lù gbá.
Èébú kọ́ eléyìí o.
Èébú kọ́ o.
Ìtàn ni.
Ìtàn ni.
Ṣe gbọ́ ìtànù láàrin ààrẹ òpìtàn àti bẹ́rẹ̀ mi. Ẹ má bá wa dá sí ọ̀rọ̀ ilé ni o, ọ̀rọ̀ ilé là ń sọ, torí bẹ́rẹ̀ mi ti gbà ní ìsìn pé Yorùbá ń bàbá àwọn, Ìbàdàn níyà àwọn. Ọ̀rọ̀ là ń sọ láàrin mi àti bẹ́ẹ̀rẹ̀ mi. Torí wọn ò pè mí lómùgọ̀, wọn ò sì pè mí lópòlù, wọ́n sì ń fún mi ní respect òpìtàn. Àmọ́ bẹ́rẹ̀ mi, ẹ fún mi ní due respect, ẹ pè jálẹ̀ ààrẹ òpìtàn, ẹ fi síwájú náà, ẹ fi síwájú. Olúbàdàn ló fún mi lóyè ìlú mọ́dà yín, ẹ fi síwájú. Ẹ má pé òpìtàn lásán, ẹ pè bó ṣe yẹ kẹ́ ẹ pè ààrẹ òpìtàn, torí bẹ́ẹ̀rẹ̀ mi ní kí èso ọ̀rọ̀ yìí bú, a sì gbọ́dọ̀ búra wa lóòótọ́ ni.
Kọ́ o.
Ìtàn ni.
Ìtàn ni.
Ẹ́ wọ́n fẹ́ sọ̀tàn wa, ó máa sọ Ìlọrin. Níbo ni wọ́n mọ̀ tó ń jẹ́ Ìlọrin?
Níbo ló mọ̀ tó jẹ́ Ìlọrin?
Sẹ́rí ibi tí ń jẹ́ lọ́rin, tẹ́yẹ̀ bá ti kúrò ní Ìbàdàn, bí ẹ bá ti ń bọ̀ láti Èkó, èèyàn lè rí mọ́tò rẹ̀ straight. Tẹ́yẹ̀ bá dé Ìbàdàn náà lọ́jọ́, èèyàn ó rí mọ́tò Ìlọrin. Tẹ́yẹ̀ bá dÓgbómọ̀ṣọ́, tààràtààrà lèèyàn máa gbà lọ. Èèyàn ọ̀dẹ̀ yẹn ń kọrin nígbà bá kò lẹ́yẹ ń kọrin, èèyàn wá rí kinní kan ibi táwọn bàálù tí wọ́n ti máa fò, èèyàn ó rí ní apá òsì, èèyàn wá máa lọ, èèyàn wá débi tí wọ́n kọ́ hospital Gèrè Álímì síta, sọ gba àdúgbò bẹ̀ di Gèrè Álímì. Ibikíbi tó bá wù yẹn lè yà sí lọ́tún, yà sí lósì, tẹ́yìn lè gbà wọlé Ìlọrin. Tẹ́yìn bá wá dé Ìlọrin, èèyàn wá sọ pé ẹjọ́ Ìlọrin Àfọ̀njá ni mò ń lọ. Wọ́n ní ẹ̀sìn mi dé Ìlọrin òye, Ìlọrin Àfọ̀njá ò, ẹ̀sìn mi dé Ìlọrin. Tó ibi tí ń jẹ́ Ìlọrin nù mọ́mọ́, ibi tí ń jẹ́ Ìlọrin. Ìlọrin lè capital Kwara State. Sẹ́ni pé a kì í sọ̀rọ̀ èébú, wọ́n béèrè ni. Àmọ́ béèrè tèmi náà wá béèrè, àní tíra daddy yín, tíra daddy yín, tíra bàbá yín bẹ́rẹ̀ mi tí a tú, tí àfa ọ̀wọ́sọ náà sì ti wá tú ẹgbẹ́ tí à ń jáde péèjì ẹ ké fún gbogbo ayé kẹ́ ẹ tú. Ṣé bàbá yín ń parọ́ ni àbí ń pa àlọ́? Ẹ dáhùn béèrè tèmi náà, ẹ dáhùn. Àti ìwé My Life tí Sàdánà Sokoto sọ ní page 15 rẹ̀, sóò náà tó ń parọ́ ni àbí àwọn Fúlàní tẹ̀ ń bìjànú? Òun sì sọ ní page 15, Sàdánà Sokoto Sàmọ́dù Bello onílẹ̀ Yorùbá nìlọrin, àbí Aláàfin Ọ̀yọ́ ló wà.
Níbo ló mọ̀ tó jẹ́ Ìlọrin?
Àwọn wo ló mọ̀ nílọrin?
Àwọn wo ló mọ̀ nílọrin?
Àwọn tí mo mọ̀ nílọrin pọ̀, wọ́n pọ̀. Mo mọ̀ Ládẹrin Ìbàbò, mo mọ̀ Pàṣín, mo sì mọ̀ tán wọn tó dáa. Mo mọ̀ pé Basọ̀run Gáà ló ní wọ́n lọ pa Pàṣín tó fi sá lọ sí ìlú Ọ̀là. Ọ̀là ń bẹ nípínlẹ̀ Kwara. Ọlọ́lá àṣẹ̀wọ́ ọmọ awíkéjìdé ọmọ afọ̀kójòrọ̀ òjò ọba mi lọ́nà kí n pòṣe rí.
Ọmọ ọlọ́jà náírà tí wọ́n fi pa síbẹ̀, tí wọ́n fi gbórí ẹ̀ lọ fún gáà. Mo sì máa alùgbìn alùgbìn fóòsà bàbá Àfọ̀njá, bí bàbá wa Sheikh Ádámù náà ṣe tó nù. Bẹ́ẹ̀rẹ̀ mi, bùrọ̀dá mi ṣe rọ̀ mú pa, Sheikh Habib ṣe rọ̀ mú pa, torí tẹ̀síìrì ọdún yìí yóò dùn, yóò dùn, yóò lárinrin. Ṣùgbọ́n ẹja jọ máa tẹ́lẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kàn fẹ́ ṣe, ẹ kàn tẹnu bọ́ ìtàn lọ́rin àbí tán Ìbàdàn lásán, rajaraja wa ara dùgbòlugi o, chẹ̀chẹ̀chẹ̀chẹ̀chẹ̀chẹ̀chẹ̀. Torí mo rántí ní ìgbà tí mo ti ń sọ yìí pé ẹ ṣọ́ra yín o, ọjọ́ tí wọ́n lé ẹ́míà kúrò nílọrin, àwọn èèyàn ti ń sọ wọ́n mọ̀, àwọn èèyàn mọ̀ pé tí n bá sọ̀rọ̀ màá lẹ́rìí. Mo gbé mi. Ìgbà tí Sheikh Labib Lágbàjì wá jáde tó fi wá bú Professor Wọlé Ṣóyínká, tó sọ̀rọ̀ ńgbà náà, tó yà yóò bó mogun jà, ṣé àdá wọn ò gbé lọ́wọ́, àwọn Fúlàní ọ̀wà máa ta ọfà láti ọ̀kan. Labib wọ́gẹ̀ ṣe Fúlàní àbí kí n ra lẹ́ lọ ń sọ yìí? Kí ló ń sọ lẹ́nu ìwọ gan? Tí n bá fẹ́ sọ̀rọ̀, èmi ń ṣèwádìí dáadáa ni. Tí n bá tẹnu bọ ọ̀rọ̀ Sheikh Labib, yóò mọ ìyá wọn gan lẹ́nu pé àbó lẹ́ni ṣe mọ́tò báyìí. Sẹ́ẹ̀ mọ̀ pé àwọn láwà ni mo súnmọ́ àwọn láwà ní dáadáa. Mo á ní ọ̀dà àmọ́ fàátà, àmọ́ fàátà la ní ọ̀run, la ní ọ̀sán, ó mà ṣe o, la ní apó lódi ọmọ ẹrù ọfà, ọmọ asíjú apó pìrí dàgbà ọfà sọ́fun, ọmọ apọ̀ fún yọ̀yọ̀ dọ́gba ọfà sílẹ̀, ẹ̀ṣọ́ kò yọ ọmọ ẹrù ọfà àsìmọ́ fàátà. Kódà ọfọ̀ oró àtúmọ̀ ṣe. Mo wá fi sọ pé mo wá ṣẹ̀ṣẹ̀ wá fi dákọ̀ ọdún tí wọ́n lẹ́míà ní ọdún 1897. Tọ́lá àwọn èèyàn náà wọ́n lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní dààmú, wọ́n lọ sí ilé ẹ́míà, wọ́n ṣàfẹ́ mọ̀ pé kíní ni. Wọ́n wá ẹnìkan tó wá súnmọ́ mi tó náà jágbó òpìtà, wọ́n bá ní lájì àwọn mọ̀ pọ̀ lẹ́rìí, àwọn èèyàn tí wọ́n ń bá àwọn jọ, bó tiẹ̀ ṣe ìwé ni o, bó ṣe péèjì ni o, fíìta àwọn àpè ìmú ni mọ̀lẹ́mẹ̀ ẹ̀sọ́ fún ẹ kí wọ́n sọ pé kùn-ún. Mo fi rẹ́ wọn mú bẹ́rẹ́kẹ́tẹ́, mo wá fi gbé péèjì ìwé síta ń gbà náà. Bẹ́ẹ̀ sì lọ́nà gẹ̀ẹ́sẹ̀tì, bẹ́ẹ̀ sì bá mi fi wá gbé péèjì tí òṣìṣẹ́ tó lè takò. Wọ́n lé ẹ́míà o. Nígbà wọ́n lé ẹ́míà kúrò nílọrin, ara kan tí mo mọ̀ nílọrin nu, wọ́n wá fi lé lọ sógbómọ̀ṣọ́, làwọn ará Ìlọrin fi ń dárin ọlá Álímì tán nílọrin, ìyá Álímì tán nílọrin, ní fi lé lọ Ògbómọ̀ṣọ́. Ní ọdún 1897, Ìlọrin tẹ́ wọ́n ń bàbàrà yé o, kèfèrí àwọn ẹlẹ́bọ wọ́n pọ̀ nílọrin ju mùsùlùmí lọ. Ẹ lọ wo àkọọ́lẹ̀ ọdún 1897 tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, torí wípé àwọn Fúlàní Ìlọrin, ète wọn fi rán mánéjì wọn. According to record, àwọn kèfèrí ẹgbòkú máa ń sọ lọ́la, mo máa ń sọ ọlọ́jẹ̀ ọlọ́jẹ̀ nílọrin, wọ́n ń gbé pé wọn ò gbé eégún mọ́ lọ́lọ́jẹ̀ sí 50 ọdún ti kúrò lórí ẹ̀, sí 40 years ti lọ tán lórí ọlọ́jẹ̀. Ìta Ògún bọ́ ń kọ́, àwọn ọdẹ, àwọn ọdẹ gbogbo tẹ́ ń sípa ọdẹ nílọrin, gbogbo record yìí lọ́wọ́, ẹ̀rọ wo lẹ́ẹ̀mọ́ pa fún wa? Yàní pé àwọn wo lè mímọ̀ nílọrin òpìtàn níta bá fẹ́ sọ láàsọ o, béèyàn bá béèrè ìtàwọ́ wà fún àwọ̀ òtò bẹ́ẹ̀rẹ̀ mi. Mo mọ̀ tán lọ́rin o, tẹ́yìn náà sì mọ̀ pọ̀ yanjú. Mo sì ti sọ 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 sọ, táwọn èèyàn yín bá sì ti jáde nọ́kà tó mò ń fún wọn. Oníbodè oṣòro kọlù, oníbodè oṣòro kọlù, oníbodè oṣòro kọlù. Èmi ẹkùn ọkọ àwọn aláàlọ́, èmi ọ̀dòdòdó bẹ ọkùnrin àtòfiṣẹ́ tàn án.
Ló mọ̀ nílọrin.
Mọ́mọ́sọ́lá gbẹrú.
Ó mọ̀tàn lu yín tán.
Ó mọ̀tàn lú rẹ tán.
Ọ̀fẹ́ pàtàn lọrin.
Ó fẹ́.
Bẹ́ẹ̀ ni, mo mọ ìtàn Ìbàdàn gan. Ṣe rí nínú gbogbo ìlú láyé nílẹ̀ Yorùbá, ìtàn Ìbàdàn ló wà straight. Kódà ìtàn Ìbàdàn ní òrújú kọsí inú ìtàn tó dùn ún sọ jù láyé ilẹ̀ fi ń rí controversy lórí ìtàn Ìbàdàn. Ìtàn Ìbàdàn òrújú, wọn ò sì ṣàbòsí lórí ìtàn. Ìtàn Ìbàdàn wo ni wọn ò mọ̀ tán? Ìtàn Ìbàdàn òrújú. Bẹ́rẹ̀ mi, mo mọ̀ tán. Ẹ má ẹ bá má sọ pé ọmọ tán, ẹ sáà ti mọ̀ pé Ìbàdàn lolúbàdàn ló fún mi láàrin òpè tán.
Ìlú mọ́dà yín ni mo mọ̀. Kódà yín sọ̀tà agboolé ilé ibi náà ti bí ìyá yín sọ. Ìyá ìyá yín tó sọ. Ìyá bàbá yín tó sọ. Bí bàbá ìyá yín sọ. Ìtànù òpìtàn sì máa ń ṣiṣẹ́ olùwádìí ìjìnlẹ̀ ní mí. Ẹnì pé gbà wọn kọ́ sí bẹ́rẹ̀ mi fẹ́ fẹnu sátà mi ni wọ́n fi sọ lélẹ̀ pé kì í sọ̀rọ̀ èébú. Àgbẹ̀ mọ̀ pé ẹlẹ́mi rẹ̀ bẹ́rẹ̀ mi, èmi ò ní bu yìí, ṣùgbọ́n Ìbàdàn láìpò nífi máa sọ̀rọ̀ sí yín tẹ́sí mọ̀ tẹ́yìn ló sì mọ̀ pé ọmọ yìí Ìbàdàn lọmọ yìí lóòótọ́ bẹ́rẹ̀ mi. Àmọ́ ẹ fọ̀rọ̀ láàrin ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìsìn, ọ̀rọ̀ ilé ni, ẹ má bá wa dá sí ọ̀rọ̀ ilé wa o. Èyí tẹ́ ń comment, ẹ fèmí àti bẹ́rẹ̀ mi lẹ̀. Bẹ́rẹ̀ mi ti ní kì í sọ̀rọ̀ èébú o. Ẹ rí i pé mo ti sọ ti pẹ́ rí nígbè mi wà nílé kéwú. Lawal ara àwọn àáfàá mi ni, ó senior mi, ó sì tún jù mí lọ díẹ̀ lọ́jọ́ orí. Òun àti ìyá bàbá wa Mudiru Morikas wọ́n jọ tán. Ilé mi ti mà ti pẹ́, tí mo ti mà ti pẹ́, tí mo ti mà ti pẹ́ nìbàdàn níyà wọn. Bàbá wa Sheikh Adam, wọn ò fẹ́ Fúlàní kan báyìí, wọn ò fẹ́ Fúlàní kan báyìí níyàwó, torí kí wọ́n má bàa bíbí kúbi náà sì ni, wọ́n má bàa bíbí kúbi, wọn ò jẹ́ wọ́n fẹ́ Fúlàní, wọ́n má bàa bọ́ máa lè.
Ó fẹ́ wá pàtàn lọ́rin.
Ìwà pa ìtàn Ìlọrin, ìtàn ogun ọ̀tẹ̀. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Á gbọ́ ìtàn ogun ọ̀tẹ̀ bọ́ ẹ̀ pé mo ti post ẹ̀. Ìwà fẹ́ tí n bá wá sọ tán kí bẹ́rẹ̀ mi ó wá já mi. Ogun ọ̀tẹ̀ kọ́, ogun ọ̀tẹ̀fọ̀n, ogun ọ̀tẹ̀fọ̀n, ẹ má bínú, ogun ọ̀tẹ̀fọ̀n.
Lẹ́yìn náà,
Lẹ́yìn náà,
olùkọ́ àgbà.
Olùkọ́ àgbà.
Àfáà ni.
Àfáà ni.
Olùkọ́ àgbà yẹn Sọ àfáà, irú àfáà wo ni?
Olùkọ́ àgbà. Sọ irú àfáà wo ni?
Àáfàá dáadáa ni tó nílé kí ó tó sì ń kọ́ máa ń kéwú, tí èsì sàwọn oníjẹkújẹ, tí èsì àwọn tí ń balẹ̀ Yorùbá jẹ́, tí ń nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá. Sọ́tán ó ti wá yẹ̀yẹ́ bàbá wa níwòó nígbà ń sọ̀rọ̀ ń jọ́sí tí mufti wa tàwọn Ìwó tó gba Ìlọrin lọ tí ń pe gbogbo wa ní mùnàfíkì, só ti wá tán báyìí. Èyí tá a sọ fún yín pé sẹ́ẹ̀mọ̀ wọ́n tó mi, sẹ́ẹ̀mọ̀ wọ́n tó mi. Bẹ́ẹ̀rẹ̀ mi tí ń sọ̀rọ̀ ayọ̀ kò lẹ́jẹ̀ Fúlàní lára o. Nídìí bàbá, nídìí ìyá, ẹ̀jẹ̀ Fúlàní ò sí lára rẹ o. Bẹ́ẹ̀rẹ̀ mi tí ń sọ̀rọ̀ yìí o. Ẹ mọ̀, ó dàbí ọ̀rọ̀ orin Òsénì Èjìrẹ́ ni. Gbogbo Àwórì kì ti gbé. Agbábí àkámórí ẹ, mo fẹ́ sọ̀rọ̀ yìí o. Ẹwà àwọn àjèjì tẹ́láwọn fẹ́ sọ̀tàn ìdílé wa. Ọwọ́ adébì kan, ọwọ́ ni ká tó rí ọtí, ká tó rí ọtí, ká tó rí àtẹnujẹ, ká tó rí páǹwápò àbí kí wọ́n lè fà wá mọ́ra. Bàbá wa Sheikh Ádámù ṣe tíra, wọ́n dẹ̀ dúró lé lórí. Ẹ mọ tí ẹ̀mí àjẹta tí wọ́n jọ pò àti gbàgbé gbogbo èèyàn nínú ìtàn. Àwọn tó sì yé wọ́n mọ̀, kìí ṣe Sheikh Habib kọ́lé ìtàn tí wọ́n ń sọ tí wọn ò mọ̀ lèmi ń bá wọn pò lé lórí. Bẹ́ẹ̀rẹ̀ mi lẹ fọ̀rọ̀ lẹ̀ ọ̀rọ̀ lé mi. Èyí tẹ̀ ń comment, èmi ètò ìráyè ka comment rí bá wá bẹ̀rẹ̀ sí ní wo comment bá parí ètò, mo ti máa rí pé èèyàn ẹ má da ọ̀rọ̀, ẹ má da mọ̀lẹ́bí wa rú o. Ìbàdàn ni mọ́ọ̀dà wọn o. Bí mọ́ọ̀dà tèmi náà ṣe jẹ́ Ìbàdàn, tí fádà mi jẹ́ Ìbàdàn. Ẹ̀pẹ́ tá a bá ń sọ̀rọ̀ ní ìṣe pé tó èyí ọmọ wa o, ọmọ wa náà ni wọ́n tọrọ ọmọ Ìbàdàn níyà wọn. Bẹ́ẹ̀rẹ̀ mi, ẹ máa wá pàdé ẹbí o, ẹ máa wá pàdé ẹbí bẹ́rẹ̀ mi o, torí yóò lè jọ́rọ̀ òye yín. Tẹ́ ẹ bá ń bá wa jókòó, ẹ lè máa gbọ́ ìtàn tó lè yé yín, ẹ ní máa pa àlọ́ mọ́.
Àfáà, Irú àfáà wo ni?
Sọ irú àfáà wo ni?
Sì sọmọ kéwú ẹ̀.
Sọmọ kéwú wọn.
Tó lámìlaka.
Tó lámìlaka.
Àfáà ilé àfáà.
Lẹ́nu àáfàá wa nu, ẹni tó jókòó lórí àlééfà bàbá Sheikh Adam, èyí tí ń wá kiri pẹ̀lú àáfàá wo lẹ́nìkan kí wọ́n sọ ọmọ kéwù rẹ̀, èyí tá à ń rán mọ́ríkàsì inú àwẹ̀ nu, èyí tá sọ pé ilé ẹ̀kọ́ gbogbogbò tí gbogbo èèyàn ń wò nu, ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ sẹ́yìn tá a bá ń ṣe tẹ̀síìrì lọ́ba yìí, gbogbo àwọn ilé kéwù wọ́n èé fún àwọn ọmọ kéwù ní ọlùdé nínú àwẹ̀, sábà pé wọ́n fẹ́ kí wọ́n gbọ́ tẹ̀síìrì. Ìgbà náà wọ́n tó wá fi ẹ̀sáàmù sí fún wọn, torí wọ́n gbà pé ẹ̀kọ́ kan ni wọ́n ń kọ́. Ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ tá à ń kọ́ àwọn ọmọ ilé kéwù ní ká máa sọ òkú ọ̀rọ̀ lójú àwọn ọmọ kéékèèké. Àáfàá nù. Bẹ́ẹ̀ bá dé mọ́ríkàsì, ẹ̀ ra àwọn ọmọ kí ó tí ó lọ ní pẹ̀lú búlúù, aṣọ olómi aró, gbìlà funfun àbí pupa tá à ń kọ́ wọn nu, ká máa dákọ̀ àáfàá, irú àáfàá àwọn wọn. Ọ̀dà, ṣé gbogbo ọmọ kí ó tó jáde mọ́ríkàsì náà ní lọ́hàn, àbí gbogbo àwọn tó jáde mọ́ríkàsì náà wọ́n fi sí àáfàá jẹun, àbí ṣé gbogbo ọmọ àáfàá náà ní fi sí àáfàá jẹun? Lásìkò tá a wà, àáfàá ó kálukú lọ wá ṣẹ́sì bọ́ ọba kéwú, ẹ wá sí ọwọ́ kọ́, ẹ wá nǹkan kan sí mọ́, ẹ má ṣe múá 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 múá, èyí náà má ṣe gbà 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 gbà.
Àfáà, irú àfáà wo ni?
Sọ irú àfáà wo ni?
Sì sọmọ kéwú ẹ̀.
Sọmọ kéwú wọn.
Tó lámìlaka.
Tó lámìlaka.
Sọ̀rọ̀.
Kó wá sọ iṣẹ́ ọwọ́ tí wọ́n ṣe kalẹ̀, tírà wo ni wọ́n ṣe kalẹ̀.
Kò wá sọ ṣé ọwọ́ tí wọ́n ṣe kalẹ̀, tíra wo ni wọ́n ṣe kalẹ̀.
Àwọn wọ̀nyí ló wá lòpìtàn á ń sọ fún wọn pé "Ah, kódà gbogbo tírà tí wọ́n níbi tó pọ̀ dé, ìkan jẹ gbogbo ẹ̀." Ọ̀wọ̀.
Ṣe é gbọ́ irọ́? Èyí òun ni mo fi play tí mo sọ. So bẹ́ẹ̀rẹ̀ mi, ẹ render apology fún mi o, wípé àbúrò mi, má bínú o, èèmọ̀ yìí pé aṣọ lọ sọ o, mo sì gbọ́ ni o. Mo ti play rẹ̀, ẹ sì lọ wò ó, torí èè delete fídíò, mo ti yọra gé. Mo ní nǹkan mu aṣọ bẹ́rẹ̀ mi ni, mo ní nǹkan mu tíra bẹ́rẹ̀ mi. Kò dá báyìí o, ẹ má máa parọ́ mọ́ o, ẹ má máa parọ́ mọ́, kò dá o. Àwẹ̀ aras Ìbàdàn ni mọ̀ọ́dà yín náà.
Ìkan tó jẹ gbogbo ẹ̀ yẹn.
Nǹkan tó jẹ gbogbo tíra yẹn.
Táà fi rórí pa ẹ̀.
Wọ́n dẹ̀ tún rẹ́rìn sẹ́rí tí ò jẹ́ kí n fi gbogbo ara wà bọ́dà. Ẹ lọ wo gbogbo tẹ́psìrì tí Sheikh Habib ti ń ṣe bọ̀ láti ìjọ yìí kó tó di pé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Àkọ́kọ́, ẹni tó ń ṣe tẹ́psìrì wọn èyí rẹ́rìn, ó wà nínú ìlànà. Ẹ tí bá ń ṣe tẹ́psìrì, ká wá máa ṣe tẹ́psìrì, ká máa ṣe wáàsí àwẹ̀, ká wá máa rẹ́rìn. Tẹ bá wo oníṣe Sheikh Habib lè sọ ọ̀rọ̀ kan, wọ́n ó fi ẹ̀rín sí i láti ìgbà tí tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, torí pé tẹ̀síìrì èsì ọ̀rọ̀ ẹ̀rín, wọn èé sì yí dá wákà lórí tẹ̀síìrì, wọn èyí dá wákà. Nínú ìgbà tí Sheikh Adam fi dé, tí wọ́n bá ṣe tẹ̀síìrì ńgbà yẹn, tàbí tí wọ́n ṣe wáàsí, tí wọ́n bá ń dá wákà, táwọn àfáàfin wá ń kọ̀ǹdẹ́mù wọn pé ah, kí ni orin nínú àyá Kùránì lọ wá ń túlọ̀ ń dá wákà? Ìgbà Sheikh Adam pé àwọn lórin là wá ń kọ, wọn lórin là wá ń kọ, àwa ń kọ orin pẹ̀lú ìmọ̀, wọn lórin là wá ń kọ. Bàbá wa mẹ́rin wá pé bí wọ́n bá gbàgbé, táwọn àfáàfin máa ń dá wákà ni wípé bí wọ́n bá gbàgbé wáàsí, wákàtí ẹ bá dá tó bá bá wáàsí ń lọ, wọn ò ní gbàgbé, yóò wá mú wọn máa rántí wáàsí ń padà pé wọ́n lórin là wá ń kọ, wọ́n lórin là wá ń kọ, àwa ń kọ orin pẹ̀lú ìmọ̀. Lèmi náà fi wá dá wákà tèmi pé wọ́n nítàn là wá ń sọ, wọ́n nítàn là wá ń sọ, àwa ń sọ tán pẹ̀lú ìmọ̀, wọ́n nítàn là wá ń sọ.
Rórí pa ẹ̀.
Láàfin rí orí pa rẹ̀.
Ẹ wá rí báwọn ibi tí wọ́n ti wá sọ̀rọ̀ yẹn ni mo ti wá gé, tí mo wá ṣe, mo gé, mo só ibi tí wọ́n sọ pé mo ní nǹkan mu tí àtàn, ibẹ̀ mo wá gé.
Àwọn wọ̀nyí ló wá lòpìtàn á ń sọ fún wọn pé "Ah, kódà."
Bẹ́rẹ̀ mi yóò máa dùn mí, ẹ máa pè mí bó ṣe yẹ kẹ́ ẹ pè mí, ààrẹ òpìtàn. Ẹ bá mi máa fà ààrẹ síwájú, ẹ fún mi ní respect. Ṣe é pé tá a bá pè yín ní ìsà gbọ́dọ̀ fi mùdírù sí a lè pè yín ní sheik. Tá a bá pè yín ní sheik, táìtù ni wọn èyí fún yàn níyùn, ìdálọ́lá láàrin ara wa ni. Nígbà tí wọ́n ń pè yàn láàfà ni wọn èyí fún yàn ní oyè àáfà, ìdálọ́lá ni pé àáfà ni pé àwọn mọ̀ pé eléyìí mójútọ́rọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n mùdírù táìtù ni torí pé ẹ̀yin lolùkọ́ àgbà. Bàbá wa, ẹ̀rí pé bàbá mùdírù mọ́ríkàsì láàpẹ̀ àjàmọ́ mùdírù tá à ń sọ̀rọ̀ pa rẹ̀. Èmi ní èso pìtàn lásán, ààrẹ pírẹsidẹ́ǹtì ń bẹ wájú rẹ̀, ààrẹ òpìtàn. Ẹ máa fún mi ní respect mi, bẹ́ẹ̀rẹ̀ mi, ẹ fún mi ní respect mi. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè dákọ̀ ààrẹ òpìtàn Lájí Abbas, ọgbọ́n òpìtàn pé ẹ tiẹ̀ pè mí ló pìtàn náà, mo tiẹ̀ gbàgbé ìgbàpọ̀rọ̀ wa confam ni, recognize wa. Tẹ́ bá sì recognize èèyàn mọ́ríkàsì, nígbà téèyàn gbàgbé kéèyàn máa yọ̀, kéèyàn máa jó ni o, pé mùdírù tí ẹ pè mí ní òpìtàn, ń ṣe sàárà rẹ̀, wàláì bọ́lá ọba búra, ń ṣe sàárà rẹ̀ pé mùdírù mọ́ríkàsì. Torí mùdírù mọ́ríkàsì kó tó gbà fún yẹn máa ń pẹ́ o, ẹ mọ́dún tá a ti jọ wà lẹ́nu rẹ̀ tẹ́tẹ̀ tó wá sọ pé òpìtàn, ń ṣe sàárà rẹ̀, wàláì ń ṣe sàárà rẹ̀ pé wọ́n pè mí lópìtàn, wàláì ń ṣe sàárà rẹ̀, mo fọlọ́ ọba búra.
Àwọn wọ̀nyí ló wá lòpìtàn á ń sọ fún wọn pé "Ah, kódà gbogbo tíra tí wọ́n níbi tó pọ̀ dé, ìkan jẹ gbogbo ẹ̀." Ọ̀wọ̀ ìkan tó jẹ gbogbo ẹ̀ yẹn.
Nǹkan tó jẹ gbogbo tíra yẹn.
Táà fi rórí pa ẹ̀.
Láàfin rí orí pa rẹ̀.
Wọ́n kéwú tán lọ́dọ̀ àfa wọn. Bàbá wa ń lé amígbà wọn wá kéwú mọ́tàlá. Bàbá wọn lówó, bàbá wọn lọ́lá, gbogbo aṣọ tí wọ́n dì fún wọn, kéwú ló mú tán. Kéwú ikán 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 ló mú tán. Wọn ò ráyè rí kinní kan, wọn ò ráyè gbọ́ kinní kan ju ìmọ̀ tí wọ́n wá bá wa lọ. Ẹ̀ẹ́dẹ̀ rí fáwọn tá ẹ̀sẹ̀ wọlé, mo ti ṣàlàyé nípa rẹ̀ àti bọ́rọ̀ ń ṣe rí. Mo sì dá pẹ́ tí mo gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ tó gbó náà sì gbà á lẹ́nu bàbá wa ńlé amí gangan. Láàrin èmi tí mo sọ̀rọ̀ àti bàbá wa ńlé amí, ẹnìkan ní ń bẹ láàrin wa. Ẹni tí ò sì sí láyé mọ́ iná ẹ̀ ni bàbá wa ńlé amí, ṣùgbọ́n ẹni tí wọ́n sọ̀rọ̀ fún ń bẹ láyé. Pẹ̀lú ògo Ọlọ́run, màá ṣe interview fún ẹ̀gbọ́n mi Àfá Ismail Bàbá Àdó tí wọ́n kéwú lé amí. Ìjọ tí wọ́n ń sọ ọ̀rọ̀ bàbá wa ńlé amí fún mi, omi ń bọ́ lójú mi jọ yẹn ni. Èmi ń bẹ nínú ilé, Àfá Sùláìmánù Ajígbọ́tàálà náà ń bẹ ń bẹ lókè àdúrà náà ni tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ yẹn fún mi pé ah, bàbá ńlé amí, ìmọ̀ ni wọ́n. Kí wọ́n tiẹ̀ tó gbà pé ọmọ mọ́ta là ó lọ kéwú níwò àbí nígbà ìbá yẹ kí n tó máa sakọ ni wọ́n tún sọ pàdé nínú ilé tiwa, wọ́n tún rán ọmọ wa lọ kéwú nílé amí. Nígbà tí máàdù wá dé tó bù wáyà, gbogbo ọmọ òkè adú tí ọba kéwú, ibì kan tá a tún lè bùkátà kéwú jù ní máàdù. Ọlálẹ́kàn mi kan náà, ike ẹ̀gbọ́n ojú tó lé, kìí ṣe pé àràbà tán. Àbáàsì tí mò ń jẹ́, bàbá kan náà lọ́jọ́ bí wa, bàbá tó bí mi ló bí. Ọdún 10 ló lò ní mahad, òun náà sì ti ní nílé kéwú tiẹ̀ tó ṣe jẹ́ ń gbé mi. Àwọn ọ̀ràn kankan ju ìsìláàmù lọ. Bí ẹ̀gbọ́n mi ṣe fẹ́ mi ńlẹ̀ tí mo kọ́ stúdíò sí ló ṣe fún un, ó tiẹ̀ ilé ló tún fún un kó fi ṣe lé kéwú níbẹ̀rẹ̀ wa. Ká wá máa pa àlọ́ àbí ká la fẹ́ ba ìtàn jẹ́, kò dáa, kò dáa rárá. Ká sajá mọ́lẹ̀, ká sẹkùn mọ́lẹ̀, ká múrò ẹkùn ká fi lájá lọ́wọ́, Oòduà ò fẹ́ bẹ́ẹ̀. Kódà ànábì gan kọ̀, kódà torí pé gbogbo ohun tá à ń ṣe ìní tí n bá ń sọ̀rọ̀, mo máa ń ṣọ́ra ní dẹ̀síwádìí mi dáadáa nítorí pé màá jáde láti pìsẹ́ǹtì ọ̀rọ̀. Ẹ lọ wo láti bí ọdún bíi 2 sẹ́yìn, ọ̀rọ̀ ọ̀bá mi lójijì mo fi ń ṣe, torí tá a bá dẹ̀ rọ́ọ̀lẹ̀, tá a bá fèsì, torí ọ̀la àtàwọn tí ń bọ̀ lẹ́yìn wa ni. Ṣùgbọ́n gbà wọ́n ró níbodè ní ìsìn, ẹ gbọ́ kí wọ́n mẹ́nu lọ́rọ̀ ọ̀tàn kan, wọ́n lẹ́ni tí ọ̀mọ̀ tán lù rẹ̀ tán tó fẹ́ sọ̀tàn lọrin, ìtàn lọrin tí òun ìjọ wọn dà lọrin lẹ̀, ìjọ ṣé lọrin ti lo 500 years ni, ìjọ wọn dà lọrin lẹ̀.
Ayé Aláàfin Òjìgí. Aláàfin Òjìgí sì jẹ́ ní nǹkan bí ọdún 1766, 1766, ah, 17 ní 1766 láyé Aláàfin Òjìgí. Irọ́ o, 17, ẹ foríjì mi o, 16 ní o, 1666, ẹ foríjì mi, ẹ má bínú. Láyé Aláàfin Òjìgí, torí sáà àwọn Aláàfin Òjìgí ti lọ kó tó wá kan àwọn tí Gáà lò lọ sáà tí ń pa àwọn ọba, tí ń pa àwọn ọba, tí ń pa àwọn ọba. 16 ni. Mo ti mọ ibi tí mo ti gbé wọnú ara wọn. Ọdún 1766 tí wọ́n ní tí àwọn àgbà gbà pé ńlá bí bàbá wa Olúwo Lámúyẹ, tí wọ́n wá kú 1904, làwọn yẹn fi gbà pé 140 years ni wọ́n lò láyé, táwọn àgbàlagbà bù. Àwọn míì ní òtó bẹ́ẹ̀, ẹni tó bù jù náà ní pé 140 years, ṣùgbọ́n wọn ò lò. Àwọn míì wá máa ń sọ pé ní tí wọ́n lò ní orí àpèrè 100 ọdún, ọdún tí wọ́n lò láyé nù, torí wípé Àlí Balógun ó ti jẹ Balógun kí wọ́n tó jẹ. Olúwo Aláwùsá òun gbéṣẹ̀ ní ọdún 1820. Olúwo Ògúnmákindé Anídẹlẹ́sẹ̀, ẹlẹ́sìn ìbílẹ̀ lòun, òun jẹ ní 1920, ó sì wá wà ń bẹ̀ di 1948, 47, 48 ó wà ń bẹ̀. Òun ló wà ń bẹ̀ tá a fi jogun Òṣogbo. Nígbà tó ń lọ ní 1947, 48 ní Olúwo Àyìnlá Lámúyẹ ló wá jọba. Àlí ti di balógun, sì ní ìmáàmù ńgbà náà. So ibi 1966 tí mo sọ, torí tá a bá tó sọ ní ìsìn kẹ mọ́tò lọ máa sọ pé bóònù ààrẹ òpìtàn pẹ̀lú ìmọ̀ ni o, Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀. Ẹ tá a bá gbàgbé, pẹ̀lú ògo Ọlọ́run, ètò tá a fẹ́ ṣe pàtàkì táwọn ọmọ Yorùbá nínú oṣù karùn-ún ọdún yìí náà ni. Ẹni bó ti ń kóṣù 2 báyìí. Adúpẹ́ lọ́wọ́ àwa tá a ti dá sí, àwa tá a ti dá sí náà, ìjẹba wa dá sí. Ẹ bá fẹ́ dá sí, ẹ pè mí lórí WhatsApp mi. Tí ẹ ti mú báyìí ròyìn, WhatsApp line ààrẹ òpìtàn ni +2348023687432. Lẹ́ẹ̀kan sí, +2348023687432. Ìtàn ńlá ni o, ètò ńlá sì ni pẹ̀lú tá a fẹ́ kó mi gbogbo ilẹ̀ Yorùbá títí títí ìgbà tá a tó pàdé. Ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá.